Mo lágbára láti gbàlà, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀ nínú Olúwa, mo yọ̀, mo jó, mo jó, mo yọ̀, mo yọ̀, mo yọ̀, mo yọ̀ nínú Olúwa, mo yọ̀. Ọpẹ́ ló yẹ, ló yẹ bàbá o, ijó ló yẹ o. Mo wà láyé, mo wà láyé o. Ijó ló yẹ o lórí ilé wa o, ijó ló yẹ lórí ọmọ, ọpẹ́ ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ọpẹ́ ló yẹ ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olúọ̀run o, ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá. Ní gbogbo ìgbà ẹ ṣé o, bàbá. Ó ṣé Ọlọ́run mi, ẹ ṣé o. Àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ̀yin nìyí yẹ fún o. Alpha Omega o, ẹ̀yin nìyí ògo yẹ. Alpha Omega, ẹ̀yin nìyí ògo yẹ. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú lérí iṣẹ́ lórí ayé wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Lórí ọmọ wa, ta ló dàbí, ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run wa o?
Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó
Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí ṣẹ.
wa lórí ilé wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o?
Ọlọ́run wa o.
Ọba àwọn ọba, ta ló dàbí, ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run wa?
Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí
Tó mú lérí ṣẹ.
Jésù yìí ga, ọba ńlá, ọba tó Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè.
Ọba tó ga. Èdùmàrè, ọba tó ga.
Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, Èdùmàrè, ọba tó ga. Òyìgìyìgì Olúọ̀run. Àbájá tó bá jayé ẹlẹ́dàá ohun gbogbo. Ọmọ ráyé ìbámu oríkì rẹ̀. Báwo nígbà tí dùn tó? Òyìgìyìgì Olúọ̀run. Àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo. Ọmọ ráyé ìbámu oríkì rẹ̀. Báwo ni ìbá ti dùn tó? I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty. Oh, I praise you. I praise you, Jehovah Almighty. Oh, I worship you. I worship Lord. I worship Jehovah Almighty. Oh, I praise you, Lord. I praise you, Lord. I praise you, Jehovah Almighty. Oh, I worship you. I worship Jehovah Almighty. Oh, I praise you, Lord. I praise you, Lord. I praise you, Jehovah Almighty. Oh, ọ̀run òun ayé kún fún ògo rẹ̀ o. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Kí ló ṣe wá tí òní lè máa júbà rẹ̀ o? Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Kí ló ṣe wá tí òní lè máa júbà rẹ̀ o? Alágbára lọ́lọ́run, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ọba tí ń gbé èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọba tó ń dáàbò bò wá tọmọtọmọ tí nílé wa. Kò jẹ́ ká sọ ohun rere nù, ọba tó jẹ́ kó rere kó sọnù mọ́ Olúwa lọ́wọ́.
Jesus.
Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀, Ọlọ́run májẹ̀mú. Bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà.
No.
Alágbára lọ́lọ́run mi o.
Mummy, brother, sister, tó ẹ pa alágbára Ọlọ́run wa nínú ilé wa, ẹ jẹ́ á lanu ká yìn. Ẹ jẹ́ Láti jẹjọ tá ti gbàdúrà lórí Pàdé láyọ̀ àtàlàfíà pẹ̀lú àwọn ọmọ ẹ lónìí.
Olúwa ṣé o. Olúwa ẹ tóbi. Ẹ tóbi o, ẹ tóbi.
Ẹ jẹ́ yìn, ẹ jẹ́ gbéga, ẹ jẹ́ fìyìn àtọpẹ́ fún láti yìn.
Olúwa ẹ tóbi.
Alágbára lọ́lọ́run mi lọ́wọ́. Alágbára ní Jésù mi ooo. Bó bá ṣe sọ̀rọ̀ o, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run mi o. Alágbára ní Jésù wa, ọba àwọn ọba lórí ètò wa lórí òkè yìí o. Ọba tá à ń ké pè tó ń dá wa lórùn lórí àwọn ọmọ wa, ọba tó ń fún aláyọ̀ lórí àwọn èso wa. Alágbára ní Jésù mi o. Bó bá ṣe sọ̀rọ̀ o, bó bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí o. Alágbára lọ́lọ́run wa. Alágbára ní Jésù wa. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa. A mọ rírì rẹ lórí gbogbo àwọn èso wa. Àwọn tó wà ní Nàìjíríà ni, tó wà lókè òkun ni, ẹ̀ ń jẹ́ alágbára nínú ayé àwọn ọmọ wa. Ẹ jẹ́ á dààmú lórí wọn, ẹ jẹ́ á romi, ẹ jẹ́ á rẹ̀jẹ̀. Gbogbo ipá àti ètò òkùnkùn ẹ jẹ́ à ń sọdà sán. Ẹ̀ ń gbẹ́sẹ̀ lé gbogbo ìmọ̀ òkùnkùn. Olúwa ó ṣé o. Ẹ jẹ́ á gba lẹ́tà fún lórí àwọn èso wa. Báyìí ṣe fẹ́ kórè ẹ̀ lórí ẹ̀ fún wọn. A mọ rírì rẹ̀, àwọn tó lọ sílé ìwé, à ń gbúrò wọn láyọ̀. Àwọn tó ti marry, à ń gbúrò wọn láyọ̀. Àwọn tó wà lákàtà wa, ààbò yín dájú lórí wọn. Ẹ̀jọ̀ gbóná jù, omi gbóná dà sí wọn lára, epo gbóná dà sí wọn lára. Ẹ̀jọ̀ ń ṣeré ṣe, ẹ̀jọ̀ ń fẹsẹ̀ kọ, ẹ̀jọ̀ ń forí kọ, ẹ̀jọ̀ ń ṣubú dànù. Á Olúwa ó ṣé o. Tán bá lọ sílé ìwé, wọ́n á ti lọ láyọ̀, wọ́n á ti dé láyọ̀. Pẹ̀lú gbogbo géèmù tá a máa ṣe ń léèwé wọn, ò sáré wá pè wá pé ọmọ yìí ṣubú ẹsẹ̀ gan yá ní hospital. Títóbi náà wọn ọ̀run ó ṣeun. Ta ló dà bí èèyàn lọ́rùn? Ẹ̀yin náà nìkan ni, kò sí ẹlòmíràn, kò sí. Bá ṣe ń gbé wọn lọ sílé ìwé bẹ́ẹ̀ la ti ń lọ gbé wọn láyọ̀ àtàlàáfíà nìyẹn. Olúwa ó ṣeun. Mo mọ rírì rẹ, mo mọ títóbi rẹ, mo mọ iṣẹ́ agbára yín tẹ̀ ń ṣe fún wa lórí òkè yìí. Ẹ̀yin nìkan lẹ lè ṣe. Bá ṣe ń fún wọn lómi mu, omi ń bá wọn lára mu. Tó bá ti la bá fún wọn ní gàrí mu, ó ń bá wọn lára mu. Kò sí bàjẹ́, wọn máa sáré kiri kán tó jẹ, kán tó mu. Ah, Ọlọ́run ó ṣé o. Olúwa ó ṣé o. Àfi ìgbà kan gbàdúrà pàjáwìrì pé ẹ̀jẹ̀ jẹ́ ká dáwọ́ ẹ̀jẹ̀, ká dáwọ́ omi. Ẹ̀jọ̀ ṣẹlẹ̀ láàrin wa. Kì í ṣe mímọ̀ ṣe wa o, àmàdúrà gbà. Kí la rí gbà? Oore ọ̀fẹ́ àti àánú. Mo gbé ìgà Ọlọ́run májẹ̀mú. Mo wólẹ̀ níwájú yín torí pé ẹ̀yin ló yẹ láti yìn. Ẹ̀yin ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ògo àtọlá yẹ orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Mummy, daddy, sister, ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á lọ bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, mo kó àwọn ọmọ mi wá síwájú yín láti wá gbàdúrà. Gbogbo ipá àti ète òkùnkùn tó fẹ́ dí àdúrà wa lọ́wọ́, gbogbo alágbára tá a fìwé pè, ẹ jẹ́ á rán ọ lọ sínú ìdáyérayé. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú tí kó àwọn ọmọ yìí wá síwájú yín lónìí láti wá kó wọn sábẹ́ ààbò èèyàn Ọlọ́run. Tá bá rí gbogbo ipá àti ète òkùnkùn tá a fìwé pè tó fẹ́ dí àdúrà wa lọ́wọ́ lábẹ́ ọ̀run ṣíṣí, iná àtàrà kó run yín dànù. Mo pa á láṣẹ ni. Gbogbo èèyàn alágbára ìdílé ìyá wa, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, ẹ̀yin ọwọ́ ìrí lórí àwọn ọmọ wa, ó yẹ ẹ gbẹ dànù. Ẹ̀yin agbára òfurufú, ẹ gbiná sọnù. Ẹ̀yin agbára tẹ́ fẹ́ dí àdúrà lọ́wọ́, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Ẹ̀yin àdàlẹ̀yàn láàrin wa, ẹ gbiná sọnù. Ìsíríkà oríkà santa kórìkà jimá káóríkà zintaka. Orí òkè Ọlọ́run gbógun mi ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀run ṣíṣí. Ẹ̀yin tẹ́ fẹ́ dí ọ̀run ṣí wa lọ́wọ́, ilẹ̀ kó lanu kó gbé yín mì, àrá náà kó sán pa yín. Ọ̀run àánú wa ṣí lórí wa, lórí àwọn ọmọ wa. Ogun tá ò dé lọ́wọ́ báyìí, ogun ọ̀run kó bá wa dé. Bá bá ṣe ń tu, ogun ọ̀run kó bá wa tú. Bá ṣe ń béèrè, ká máa rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Ògo ni fún orúkọ Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, Ọlọ́run àánú, gbé agbára ààbò rẹ lórí àwọn ọmọ mi. Ṣé bá ṣe ń gbàdúrà every week yẹn, bẹ́ẹ̀ ni ààbò yẹn dájú lórí wọn. Wọ́n ń ṣeré ní school o.
Wọ́n ń jáde, àwọn pẹ̀lú ọ̀rẹ́ wọn ń fẹ́, wọ́n jọ ń ṣeré, ṣùgbọ́n torí pé àfihàn sínú abí Ọlọ́run, Ọlọ́run jẹ́ burúkú kan kó ṣubú lù wọ́n débi kékeré débi àgbà. Ẹ já lọ síwájú Ọlọ́run pé Olúwa, àti kó àwọn wa wá síwájú yín nínú ọ̀sẹ̀ tuntun yìí. Ọ̀run ò bá wa gbé wọn wọ̀ pẹ̀lú agbára yín. Gbogbo ipá tẹ́ fi ń jí Ọlọ́run, Olúwa bá wa gbé wọ̀ wọ́n. Agbára ààbò rẹ, Olúwa bá wa gbé wọ̀ wọ́n. Agbára rẹ, Olúwa bá wa gbé wọ̀ wọ́n. Àti èyí tó wà nítòsí wa, àti èyí tó wà lọ́nà jíjìn ni, àti èyí tí ọwọ́ ẹdípíṣẹ̀ wà lọ́dọ̀ wa lọ́lọ́ báyìí, Olúwa bá wa gbé wọn wọ̀, kí ipá ayé, ipá òkùnkùn kó má ṣe rí wọn mú. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, a fi àwọn èso wa lé yín lọ́wọ́. Olúwa bá wa gbé wọn wọ̀. Yes, àwọn tó wà níbí ni, tó wà ní àkàtà wa, àwọn tó wà lọ́nà jíjìn ni, àwọn tó wà níléèwé ni, Ẹ̀mí Mímọ́ bá wa gbé agbára yín wọ̀ wọ́n. Gbogbo àwọn àti èyí tó wà nínú ni àti ìrìn ẹsẹ̀ ni, Olúwa wọ̀ ọ́ ní agbára látòrí tẹ̀ wá. Olúwa fi agbára kún ayé àwọn ọmọ wa. Ọ̀run, Olúwa wọ̀ ọ́ ní agbára látòrí tẹ̀ wá. Olúwa gbé wọn wọ̀. Àdùn àwọn ọmọ mi ní ọmọ ọmọ ọkọ máyámọ́ ní tó wà lọ́nà jíjìn, agbára ààbò rẹ tí ọwọ́ ayé ò lè ká wọn, tí búburú kan ní ṣubú lù wọn, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Yes, Ọlọ́run alágbára, agbára má fọkàn mi ṣe, agbára má rè mí fín, agbára má ṣe níwọ̀sí, Olúwa bá mi gbé wọ̀ àwọn ọmọ mi. Yes, agbára tọ́tọ́ ní sayọ̀ mi di ìbànújẹ́, Olúwa bá mi gbé wọ̀ àwọn ọmọ mi, gbé wọ̀ ọmọ ọkọ máa yá mọ́. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àwa tá wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa wọ̀ ní agbára látòrí tẹ̀ wá. Olúwa fi agbára ẹ kún àwọn ọmọ wa. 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 Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run. Ìwé wọn sọ fún wa pé ó ní lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Ọlọ́run àti nípa ipá rẹ̀. Kì í ṣe omi àti ẹ̀jẹ̀ là ń bá jàkadì. Olúwa, agbára tí ọwọ́ ayé ò lè ká, tọwọ́ oṣó ò lè ká, tọwọ́ mèrè ò lè ká, tí agbára ìdílé ìyá, ìdílé bàbá ò lè fọkàn, Olúwa bá mi fi gbé wa àwọn ọmọ mi sẹ̀. Ọlọ́run májẹ̀mú, agbára ẹni mo gbẹ́kẹ̀lé mi. Mi ò ní ìgbẹ́kẹ̀lé kankan ju ẹ̀yin Ọlọ́run lọ fún ààbò àwọn ọmọ mi. Ipa agbára típa ayé ò lè ká, típa oṣó ò lè ká, típa èmèrè ò lè ká, tí ayé ò lè dí wọn lọ́wọ́ láti rí ògo wọn lò, tí ayé ò lè dá wọn dúró sójú kan, agbára ẹni mò ń béèrè, Olúwa bá mi gbé wọ àwọn ọmọ mi. Yes, agbára tí màá máa rí ayọ̀ lórí àwọn ọmọ yẹn, tí ọ̀tá ò ní fi wọ́n dà mí láàmú, Olúwa bá mi gbé wọ̀ wọ́n, bá mi gbé wọ̀ wọ́n. Agbára má fọkàn mi níṣẹ́, Olúwa gbé wọ̀ àwọn ọmọ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, agbára má fọkàn mi ṣe, agbára má rì mí fín, agbára má ṣe níwọ̀sí, agbára àṣegbé, àsọgbé, àgbàgbé, Olúwa gbé wọ̀ àwọn èso mi. Agbára tí àwọn mi máa kún fún, tí ayọ̀ mi máa kún lórí wọn lójoojúmọ́, tí mi ò ní mọ ìbànújẹ́ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, Olúwa bá mi gbé wọ̀ àwọn ọmọ mi. Ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ lórí prayer line yìí, àwa tá à ń wò lọ́wọ́lọ́wọ́, àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun, gbogbo àtàwọn wẹ̀yàn lọ́ra lẹ̀ wá sórí òkè yìí, agbára tá yóò ní fi ọmọ pa á lẹ́kún, Olúwa bá gbé wọ̀ wọ́n. Agbára tá yóò ní sọ ayọ̀ wa di ìbànújẹ́ lórí àwọn ọmọ wa, Olúwa bá gbé wọ̀ wọ́n. Olúwa wọ̀ ọmọ wa ní agbára. Olúwa wọ̀ àwọn ọmọ wa ní agbára. Olúwa fi agbára kún àwọn ọmọ wa. Olúwa fi agbára kún gbogbo àwọn èso wa in the mighty name of Jesus Christ. Olúwa fi agbára kún ilé wa in the mighty name of Jesus Christ. Agbára ọ̀run, Olúwa gbé wọ̀ wá in the mighty name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run. Àwọn òbí, ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa gbé agbára náà wọ̀ mí. Ẹ jẹ́ á gbàdúrà. Téèyàn bá ń fún ọmọ lóúnjẹ, pé èèyàn ń nu ọmọ baby lóúnjẹ, èèyàn máa ń mọ́wọ́ lọ sẹ́nu. Àánú, ẹ jẹ́ ká náà ká gbàdúrà náà fúnra wa. Olúwa gbé mi wọ̀ pẹ̀lú agbára. Gbé agbára rẹ wọ̀ mí, agbára tí ń jọ ń jọ ọmọ, agbára tí kì í ṣiṣẹ́ lásán, agbára tẹ́ni ẹlẹ́nu ò ní gbà ṣe mí ṣe, agbára tí mi ò ní dìdàkidà níjà yẹyẹ àmọ́ mi, agbára tá yóò ní tì mí mọ́lé ńjọ́ ṣe ra àmọ́ mi, agbára tó ní fẹ́ lòmíràn rọ́pò mi. Olúwa gbé agbára náà wọ̀ mí. Kò sẹ́ni tó ń fọmọ lóúnjẹ tó ní fọwọ́ sẹ́nu. Ẹ jẹ́ ká náà gbàdúrà fúnra wa. Ó yá, àdúrà lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run, má jẹ́ èmi náà bẹ̀bẹ̀ o. Ẹ ṣe ń gbé agbára wọ àwọn ọmọ mi, èmi náà ń béèrè fún agbára tí ń jó oúnjẹ ọmọ, agbára tí ayọ̀ mi ń kún lórí àwọn ọmọ mi, agbára tó yẹ pé jọ́ ṣe ra àwọn ọmọ mi, wọn nífẹ̀ẹ́ lòmíràn rọ́pò mi, agbára tí àwọn nífẹ̀ẹ́ lòmíràn rọ́pò mi, tó ní dúró ìṣẹ́jú kan fún mi, agbára tí kì í fàìsàn jó oúnjẹ ọmọ, agbára tó yẹ pé bẹ́ẹ̀dì tó ń káwọ́ mi ò ní sùn bẹ̀ màkàórí kẹ̀zímà, agbára tí mi ò ní fàìsàn gbóúnjẹ ọmọ, Olúwa gbé wọ̀ mí. Agbára tí mi ò ní ṣẹ́fẹ́ lóra láti jẹ, Olúwa fi ró mi. Agbára tí mi ò ní táyé ò ní kẹ́yìn mi sáà mọ́ mi, agbára táyé ò ní kọ àwọn ẹ̀yìn ọmọ mi sí mi, Olúwa gbé agbára náà wọ̀ mí. Ẹ gbàdúrà, ẹ̀yin òbí. Ẹlòmíràn ti ṣe làálàá, wọ́n àti ẹ̀kọ́ jẹ oúnjẹ ọmọ náà máa ní ọmọ ṣẹ̀ máa rí gẹ́gẹ́ bí ọ̀tá, kì í dẹ̀ ṣe jẹ́ ọmọ. Àwọn agbára kan ni agbára tí mi ò tó ayé tí ayé ò ní kẹ́yìn mi sí àwọn ọmọ mi, tí ayé ò ní kẹ́yìn àwọn ọmọ mi sí mi. Olúwa gbé agbára náà wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Jésù Kristi Olúwa wa, amen. Mi ò mọ orísun Ọlọ́run ní ká fi gbàdúrà. Ẹ jẹ́ ká tún àdúrà ẹ̀ gbà. Àwa tó wà ní YouTube, ẹ jẹ́ like, ká máa share. Ẹ jẹ́ ká tún àdúrà ẹ̀ gbà. Mo rántí ọdún kan, mo wà Nàìjíríà gbà ẹ̀, mo lọ sórí òkè. Bá ṣe wà níbẹ̀ pẹ̀lú àwọn group kan tá à ń gbàdúrà, bẹ́ẹ̀ ni àwọn group kan náà dé, bàbá, ìyá àtọmọ àti àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì. Ìgbà tó ń ṣáà máa gbàdúrà míì tẹ́ ọmọ ṣe máa ń fèsì èèyàn bẹ́ẹ̀ yẹn, bí a plan pẹ̀lú bàbá ní o, mi ò mọ̀. Ìgbà tọmọ ẹ wà ní primary school, tó wà ní secondary school, tí ìyá ẹ ń ṣe wàhálà, wọn ò rí gẹ́gẹ́ bí àjẹ́ o. Ìgbà tí ìyá ẹ ṣe tọmọ ẹ jáde fásitì tó serve tán, tọ́nà wá gbàdúrà fún kó ríṣẹ́ náà, dẹ̀ fi ń kó ìyá ẹ̀ lójú lójúkorojú, tó ń sọ pé ìyá ẹ̀ ni àjẹ́ tó ń ṣe. Ìyá òdẹ lẹ́lòmíràn tó lè support ẹ̀, gbogbo àwọn tó kù, bàbá náà support. Wọ́n á wò mọ́lẹ̀ wo agbára, agbára má jẹ́. Wọ́n ti kọ ẹ̀yìn ọmọ yẹn sí ìyá ẹ̀, wọ́n dẹ̀ ti kọ ẹ̀yìn ìyá sí ọmọ yẹn, wọ́n dẹ̀ ń ṣépèlé lórí. Àwọn agbára ìrí. Ẹ jẹ́ á gbàdúrà sẹ́ àdìmí mọ́, torí ẹni tọ́lọ́run ní ká ṣe gbàdúrà, mi ò sí sínú mind mi bẹ̀ẹ̀ tí bọ́lọ́run ṣe darí mi. Ẹ jẹ́ á gbà á. Olúwa, nígbà tó bá tà ó kí n jóúnjẹ ọmọ, gbogbo agbára tó fẹ́ kẹ̀yìn sẹ́mi àtàwọn ọmọ mi, tó ní oúnjẹ ọ̀tọ̀ sí mi, wọ́n jókòó sórí awọ ni, wọ́n gbé Bíbélì lọ́wọ́, iṣẹ́ bí ni, wọ́n ń bẹ nínú agbára òkùnkùn ni, Olúwa fi náà tara sán pa wọ́n. Àwọn tó ń bá mi ṣe làálàá, àwọn tó ń mọ àsìkò tí mo ń pè bí sùn, tó fẹ́ sọ mí di aláìmọ̀ṣe níwájú àwọn ọmọ mi, tó fẹ́ kẹ̀yìn àwọn ọmọ mi síra wọn, Olúwa fi náà tààrà, Olúwa fi sán pa wọ́n. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù. Ẹ má rò pé àwọn ẹ̀ ń ṣì kéré o, àdúrà ọjọ́ iwájú ni. Ẹ gbà ó, ẹ gbà ó ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àwọn tó mọ bí mo ṣe ṣe làálàá lórí àwọn ọmọ mi, tó mọ bá àwọn ọmọ mi ṣe dìde, tó wá dìde tán, tó wá sọ pé kò sáyè kan tọ́jú mi. Màríkà síríkà oríkà síntàkà, wọ́n di tírà lórí awọ ni, wọ́n ń bẹ nínú agbára òkùnkùn ni, wọ́n ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run òkùnkùn ni, àwọn tó máa ń ba ayé ìdílé jẹ́ ni. Ẹ gbọ́rọ̀ Olúwa, mo yọ, mo fi ikú àti àrá yọwọ́ yín kúrò nínú ìdílé mi. Iná àti àrá kó yọ yín kúrò nínú ìdílé mi in the mighty name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ plan mi láti kẹ̀yìn mi sáàmọ́, tó fẹ́ sọ mí di aláìmọ̀ṣe ní àkókò tó yẹ kí n jẹ oúnjẹ ọmọ, iná àti àrá kó bọ́lẹ̀ yín lórí, kó run yín dànù. Èyí tẹ́ ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, tẹ́ jókòó sórí awọ, màkàóríkà sírí kàóríkà zandaka ìsírí kàóríkà sírí kàóríkà zandaka kúkú màkàóríkà zima. Èyí tẹ́ ń jẹ́ wúro lórí òkè ní, gbogbo ẹni tá dúró sórí òkúta ní, gbogbo ẹni tẹ́ gbaṣẹ́ṣe lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ìdílé mi, láti sọ mí láláìmọ̀ṣe ní oríta àṣeyọrí níjà yẹyẹ àwọn ọmọ mi, mo pa á láàgọ́mọ láṣẹ, iná àtàrà kó run yín dànù. Ó yá, ilẹ̀ kó lanu kó gbé yín mì in the mighty name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jọ, àwa tó ọmọ wa tí màá rí, ẹ gbàdúrà yẹn. Ọlọ́run jọ, nínú àánú rẹ, má jẹ́ kí àwọn ọmọ mi fẹ́ ọ̀tá lọ́mọ. Máa ń sọ fún ẹ̀dá ẹ̀mí mọ́, máa ń sọ yẹn fún mi. Tí ọmọ bá ti lè fẹ́ ọ̀tá lọ́mọ, má jẹ́ kí ìyá ẹ̀ ṣe lásán, kí bàbá ẹ̀ ṣe lásán. Ẹ gbàdúrà yẹn. Olúwa jọ, láti wákàtí mo ti ń gbàdúrà yẹn, Olúwa jọ, má jẹ́ kí àwọn ọmọ mi fẹ́ ọ̀tá lọ́mọ. Ọmọ mi obìnrin, má jẹ́ ó fọ̀tá lọ́mọ. Ọmọ mi ọkùnrin, má jẹ́ ó fọ̀tá lọ́mọ.
Àtòbìnrin àtọkùnrin wọn.
Ẹ gbàdúrà yẹn.
Mo rí bí ìgbà tí mo lọ sí Nàìjíríà, Ọlọ́run fi ràn hàn mí lórí ìdílé kan. Ọmọ màmá yẹn ló bá ọmọ yẹn wá iṣẹ́, ó bá àbúrò ẹ̀ sọ, ó dẹ̀ ríṣẹ́. Ọmọ yẹn dẹ̀ ríṣẹ́ yẹn tán, owó oṣù tó kọ́ gbà, ó dẹ̀ yọ 5,000 fún ìyá ẹ̀. Ní òru ọjọ́ yẹn gangan ni ìyá yẹn sọ pé òun lálàá, òun rí ìyàwó ọmọ òun, ó wà níta níwájú ilé wọn, ọjọ́ ó ń jẹun, ó gbàwó lọ́wọ́ ń jẹun. Ìyàwó yẹn ń bá jọ, ìyàwó yẹn lọ mú síbí, ọjọ́ ń jẹ káríkáfọ̀. Bí ìyàwó yẹn ṣe gba oúnjẹ lọ́wọ́ ìyá ẹ̀ nìyẹn àti ṣíbí, bó ṣe gbé wọlé nìyẹn. Bó ṣe ń gbé wọlé, ọkọ náà gbé bọ́ǹfìtà ńlá ńlá kọ̀ọ̀kan, ó gbé jáde. Ìyá yẹn wá lóun ríran yẹn. Bí ìyá yẹn bó ṣe gbé bọ̀ báyìí, ó kàn gba ọgbẹ kí ẹkọ bá fún ìyá ẹ̀ nínú ẹ̀, ó gbé wọlé lọ ni. Àtijọ́ àti tí ọmọ yẹn fi kúrò níbi iṣẹ́ yẹn, ìyá yẹn ò jẹ́ ní ₦5 mọ́, torí pé ìyàwó yẹn ti ṣe kí ni o, ó ti gbowó, ó ti gbọ́ oúnjẹ ìyá yẹn, ìyàwó yẹn ti gbà, torí pé ọkọ yẹn, ọmọ yẹn kò fẹ́ the right ìyàwó tó yẹ kó fẹ́. Ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run: Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, má jẹ́ káwọn ọmọ mi ṣíléyà, má jọ ṣe ọkọ fẹ́. Àdúrà pàtàkì ni o. Ẹ jẹ́ má rò pọ́n ìkéré o. À ń gba ọjọ́ iwájú wọn, padà ṣe ń gbà ń fà nínú ayé wọn. Olúwa, má jẹ́ káwọn ọmọ mi ṣe ọkọ fẹ́, má jọ ṣe aya fẹ́. Ibi tó máa yà sí, tó máa fi kẹ̀yìn mi síra, tí ìyàwó mìíràn ló ń kẹ̀yìn ọmọ sí ìyá sí bàbá, ọkọ ẹlòmíràn ló ń kẹ ẹkọ mìíràn ló ń kẹ̀yìn àwọn òbí síyàwó, bẹ́ẹ̀ ni ìyàwó mìíràn ń kẹ̀yìn àwọn ẹbí ọkọ sí ọkọ wọn. Ẹ já gbàdúrà sẹ́, nínú àánú rẹ, jọ, nínú àánú rẹ, má jẹ́ káwọn ọmọ mi ṣíléyà. Ọ̀rẹ́ táwọn ọmọ máa bá rìn tó máa ṣì wọ́n lọ́nà, Olúwa jọ̀ọ́, má jẹ́ wọ́n bá wọn rìn. Ìdílé tó máa yà sí, tó máa sọ mí di aláìmọ̀ṣe, tó máa gbàgbé ilé, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, má jẹ́ káwọn ọmọ mi yàbẹ̀. Ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, I don't know reason tàbí ní ká gbàdúrà yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń darí mi kan, tó bá dẹ̀ darí mi ni màá sọ. Olúwa jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ nínú ayé gbogbo àwọn ọmọ wa, má jọ ṣíléyà, má jọ ṣe ọkọ fẹ́, má jọ ṣe aya fẹ́. Èyí tó bá ti gbégbèsè, ọ̀run bá mi fà jáde. Èyí tó yẹ kó ti ṣíléyà, ọ̀run o, ọwọ́ agbára tẹ máa fi fà wọ́n jáde kúrò níbi tó ń yà sí, Olúwa jọ̀ọ́ fà bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Àmọ́ ká má bàa ṣe lásán, ẹ̀mí mọ́ dá sí, bí ọwọ́ agbára dá sí, àti kékeré àti àgbà wọn ní ọjọ́ iwájú wọn, má jọ ń ṣe ọkọ fẹ́, má jọ ń ṣíléyà. Ìpinnu òkú má jọ ṣẹ lórí àwa òbí, má jà ṣẹ lásán lórí òkè yìí. Àìsàn ojoojúmọ́ má jọ lọ lófo. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa, amen. Ká tó fi àwọn ilé Ọlọ́run lọ, ẹ jẹ́ gbàdúrà ẹyọ kan sínú ìdílé wa. Olúwa, má jẹ́ ń gbàlejò ọ̀ràn. Ẹ̀mí wọn ní ká gbàdúrà yẹn o. Olúwa, má jẹ́ ń gbàlejò ọ̀ràn. Ó gbàlejò tí ò fògo fọ́lọ́run, má jẹ́ ó wọnú ilé mi. Èyí tó bá ti wà nínú ilé mi, iná àtàrà lè jáde. Gbogbo àlejò ikú, àìsàn ní, gbogbo àlejò ogun, ó yá, iná lè jáde nínú ilé mi. Àlejò ọ̀ràn má jẹ́ ó wọnú ilé mi wá. Àlejò ikú má jẹ́ ó wọnú ilé mi wá. Àlejò ìdààmú má jẹ́ ó wọnú ilé mi wá. Ìpinnu òkùnkùn má jẹ́ ó ṣẹ lórí ilé mi. Ẹ gbàdúrà yẹn. Tọ́lọ́run bá ti fọ̀, ó fẹ́ ká lè jáde. Tó bá dẹ̀ ti gbàdúrà, ogun yẹn ti ṣe kí ni o? Ogun yẹn ti ṣẹ́. Gbogbo àlejò ọ̀ràn, àlejò tí màá gbà tó máa kó bá mi, má jẹ́ ó wọnú ilé mi. Ẹ jẹ́ aṣọ́ra fàlejò tó máa gbà lẹ́nu jọ́ mẹ́ta yìí o. Àlejò ọ̀ràn má jẹ́ ó wọnú ilé mi. Àlejò tó máa kó bá, má jẹ́ ó wọnú ayé mi. Àlejò ikú má jẹ́ ó ya ilé, má jẹ́ ó ya ọ̀dẹ̀dẹ̀ àwọn ọmọ mi. Ó yẹ ẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí mọ́, mo pa láṣẹ, bàbá, gbogbo àlejò ọ̀run, gbogbo àlejò ikú àìtọ́jọ́, gbogbo àlejò ẹ̀mí òkùnkùn ní nínú ilé mi, nínú ilé àwọn ọmọ mi, iná àtàrà, mo lé yín dànù, mo fi rún yín dànù. Mo gbá inú ilé mi mọ́, inú ilé àwọn ọmọ mi, mo gbá mọ́tò tó wà níbi tó wà ní Nàìjíríà ni. Iná àtàrà gbá wọn jáde, gbá wọn jáde, gbá wọn jáde. Àlejò ọ̀ràn má jò wọnú ilé wa. Àlejò ọ̀ràn nínú ẹ̀mí, nínú ara, má jò wọnú ilé wa. Àlejò ọ̀ràn nínú ẹ̀mí, nínú ara, má jò wọnú ayé ilé àwọn ọmọ mi ní Nàìjíríà wa. Àlejò tá máa gbà tó máa kó bá wa, má jò wọnú ilé mi, má jò wọnú ilé àwọn ọmọ mi, má jò wọnú ilé ẹnìkankan wa. Má jà gbàlejò ọ̀ràn.
Má jẹ́ á gbàlejò ọ̀ràn. Màkàórí kẹsímà, àlejò tó máa kó bá wa, má jẹ́ ó wọnú ilé wa. Àlejò tó ti gba tó ti tíra ikú ẹ̀ ń bẹ ní ọrùn ẹ̀. Olúwa tó lè lóun wá kí wa tó máa kó bá, má jẹ́ ó mọ̀nà ilé ẹnikẹ́ni nínú wa lórí òkè yìí. Àwa táwa Nàìjíríà tó wà lókè òkun, má jẹ́ ó mọ̀nà ilé wa. Má jẹ́ á ṣàlejò gbà. Àlejò ikú má jẹ́ ó wọnú ilé wa. Àlejò ikú má jẹ́ ó wọnú ayé wa. Má jẹ́ ó wọnú ọ̀dẹ̀dẹ̀ ẹnìkankan wa. Ọlọ́run àánú ṣàánú fún wa. Gbé wa ró. Àánú jẹ́ kó máa jọba nínú ayé wa. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Amen. Amen.
Jésù.
Amen. Jesus name fire. Ìwé mọ́ sọ fún mi ní ẹkún Jeremiah 30, ẹkún Jeremiah 3:37. Ó ní ta ní wí tí sì ń ṣe nígbà tọ́lọ́run kò pàṣẹ? Ta ní wí tí sì ń ṣe nígbà tọ́lọ́run kò pàṣẹ? Tá bá rí gbogbo ìpinnu ẹ, gbàdúrà yẹn, gbogbo ìpinnu òkùnkùn lórí àwọn ọmọ mi, ọ̀run yí dànù.
Àmín.
Gbogbo ìpinnu ọ̀tá lórí àwọn èso mi, ọ̀run yí dànù. Gbogbo ọ̀rọ̀ ìkorò lórí àwọn ọmọ mi, ẹ̀mí mímọ́ ó yá máa jẹ́ kó máa dákẹ́ jẹ́. Gbogbo plan òkùnkùn lórí àwọn èso mi, ọ̀run Olúwa gbẹ́sẹ̀ lé. Ta ló ń wí tí kì í ṣe, tí kì í sọ nígbà tó lóun bá wí? Gbogbo ohun òdì lórí àwọn ọmọ mi, ẹ máa dákẹ́ jẹ́, ẹ lè bá wọn rìn àjò ayé wọn, torí pé mo ti kó wọn wá síwájú ọba àwọn ọba. Ẹ̀yin ohun òdì tó ń fọ̀ lórí àwọn ọmọ mi, ó yẹ ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹ dákẹ́ jẹ́, ẹ pàṣẹ, ẹ pàṣẹ, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo pa á láṣẹ. Mummy, daddy, ẹ gbàdúrà, ẹ pàṣẹ. Tá bá rí gbogbo ohun òdì, ìwé mọ̀ sọ pé ní ta lẹni tí ń wí tí sì ń ṣe nígbà tó Ọlọ́run kò ṣe kí ni tí kò pàṣẹ?
Lànà lórí àwọn ọmọ
Gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo ọ̀rọ̀ òdì, gbogbo plan òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn lórí àwọn èso mi, lórí èso mi, àwọn ọmọ kan máa yá mọ́, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa di asán. Ìwé mọ́ sọ pé ìmọ̀ náà kì yóò jọ, bẹ́ẹ̀ ni kì yóò dúró. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí mi, lórí àwọn ọmọ mi, ó yẹ máa gbẹ dànù.
Lórí àwọn ọkọ ọmọ.
Gbogbo ètò òkùnkùn lórí àwọn ọmọ kan máa yá mọ́ mi, ó yẹ gbiná sọnù. Ẹ̀yin ohun òdì tá à ń ké lórí àwọn èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa dákẹ́ jẹ́. Ìmọ̀ yín ò gbọ́dọ̀ jọ, èrò yín ò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
Gbogbo àpéjọpọ̀
Torí pé ẹni tó ń bẹ nínú ìdílé, nínú ayé àwọn ọmọ mi, ó jẹ́ ẹni tó ń bẹ nínú ayé lọ. Torí pé mo ti kó wọn wá síwájú Ọlọ́run alààyè. Ta ló fẹ́ dá wọn dúró lórí tàṣeyọrí? Ta ló ń fi ohùn dá àwọn mi dúró? Ta ló ń fohùn dá ìṣeré wọn dúró? Ta lẹni náà tó ń lu àdàbí lé wọn lórí? Ọwọ́ Ọlọ́run kó wo sí i lára. Ẹ gbàdúrà yẹn. Ọkùnrin òkùnkùn tó bá ń lu àdàbí lórí àwọn mi, obìnrin òkùnkùn ní, arúgbó òkùnkùn ní, agbára òkùnkùn wo ló ń lu àdàbí lórí àwọn mi, iná àtàrà kó fọ́ yín tútù. Ẹ gbàdúrà yẹn, gbàdúrà yẹn, yes. Ìsinmi kàórí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìgbéga ọmọ mi, ilẹ̀ ká lánú kó máa gbé wọn mì. Ẹ gbàdúrà yẹn, yes. Gbogbo ẹnikẹ́ni tó ń bínú sí ìṣera ọmọ mi, ilẹ̀ lánú ó yẹ máa gbé wọn mì.
Lórí àwọn ọmọ
Gbogbo ẹnikẹ́ni tó ń gbógun ti àwọn ọmọ mi, ọ̀run ó yẹ kọlù wọn. Mummy, daddy, brother, ẹ jẹ́ gbà á. Kì í ṣe torí òní ò, torí ọjọ́ iwájú ni. Ẹ gbàdúrà ẹ fún wọn, ẹ má nà án kéré o. Tó bá máa dọjọ́ iwájú, á máa jẹ̀rẹ̀ àdúrà yìí. Ẹ máa rántí pé ah, Olúwa ọdẹ ṣé o. Torí pé kò sáwọn òbí tá à ń gbàdúrà tá à ní jọ ọmọ in the mighty name of Jesus Christ. Àdẹ̀ ní fìkorò jẹ́. Ẹ já sọ fún Ọlọ́run, ta ló ń bẹ lórí tá a dìde àwọn mi? Ta ló ń wí tó ń sọ tó ń bẹ lórí tá a dìde àwọn mi? Olúwa jẹ́ kí lè rí Ọlọ́run tó pa ìrọ̀lẹ́ pa ilẹ̀kùn àánú kó gbé yín mì. Gbogbo ọ̀rọ̀ òdì tẹ́ ẹ̀ sọ lórí ìṣẹ̀dá àwọn mi kó máa bàjẹ́, kó máa di aláìlágbára. Ẹ̀yin obìnrin òkùnkùn ní, ẹ̀yin ọkùnrin òkùnkùn ní, ẹ̀yin ìsọ́pọ̀ ogun tẹ́dìdé ìdílé ìyá mi, ìdílé bàbá mi, ìdílé ọkọ tẹ́ ń wí, tẹ́dìdé ìdílé àná lórí àwọn èso mi. Ẹ gbọ́rọ̀ Olúwa, ìmọ̀ yín kì yóò jọ, bẹ́ẹ̀ ni kì yóò dúró. Gbogbo ìmọ̀ bí lórí àwọn èso mi, ogun ọ̀run kó yí dànù, kó di aláìlágbára. Makauri kẹsí, makauri kẹsí mà ìsírí kauri kẹsí, kúrí kẹsí, makauri kẹsí ńdà. Ta lálágbára tó fẹ́ fọmọ dààmú mi? Ilẹ̀ lánú gbé wọn mì. Ẹ gbàdúrà yẹn. Ta lálágbára tó fẹ́ fi àwọn ọmọ mi dààmú mi? Ilẹ̀ lánú gbé wọn mì. Ta ló fẹ́ dí ọ̀nà ṣẹ́ra ọmọ mi? Ilẹ̀ lánú gbé wọn mì. Àrá náà kó sọ́pa yín, òjò mi ní Ọlọ́run kó rọ̀ lẹ́yìn lórí. Yes.
Ẹ gbàdúrà, ẹ̀yin ìṣẹ̀dá ọmọ mi, ọwọ́ ayé ò ní ká yín, ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún wọn. Ọwọ́ òkùnkùn ò ní ká yín, ẹ ní ṣubú dànù. Ẹ máa súre, ayé ò ní rí yín mú. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn kò ní ṣẹlẹ̀ yín lórí. Ẹ̀yin èso mi, ó yẹ ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ẹ̀yin èso mi, ó yẹ ẹ lọ kẹ́ lọ rí àánú gbà. Ilẹ̀kùn àánú ó yẹ máa ṣí fún àwọn èso mi, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn.
Ọmọ yín, ẹ bẹ̀rẹ̀ sí
Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ọ̀nà ìṣeré kó máa là kàn yín. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé àwọn èso mi.
bẹ̀rẹ̀ sí
Ẹ̀yin ọmọ ó yá, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run kó wọnú ayé yín. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí àánú gbà. Àánú kó fọ̀ nínú ayé yín, ilẹ̀kùn àánú kó ṣí fún yín, ọwọ́ agbára Ọlọ́run àlà kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso mi, ẹgbẹ́ ẹbẹ̀ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ohunkóhun tẹ́ bá dá ó lé kó yọrí sí rere. Ẹ̀yin tẹ́ wà nínú ìwé, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run láti ṣàṣeyọrí kó wọnú ayé yín lọ. Ẹ̀yin tẹ́ ti wà ní ọkọ, ara kó tù yín. Ẹ̀yin tẹ́ ti máa rìn ní ìdílé yín kó láyọ̀, ẹ máa súre fún wọn. Ẹ̀yin èso mi, mo ìrayọ̀, mo máa kí máa gbọ́ ìrayọ̀ lórí ayé, torí pé a kọ́ pé ìrayọ̀ la máa gbọ́ ní àgbàlá olódodo. Ìrayọ̀ ní kí máa gbọ́ lórí gbogbo ẹ̀yin èso mi. Ọmọ kan máa yá mọ́ ní Ọwọ́ ayé ò ní ká yín, mi ò ní gba lẹ́tà ìbànújẹ́ lórí yín.
Èèyàn kọ̀ọ̀kan.
Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ọmọ aláṣẹ lèmi àtẹ̀yìn ṣe.
Gba lẹ́tà
A ti wà lábẹ́ ọ̀run ṣíṣí, kò sí ohun tó lè dí àdúrà lọ́wọ́. Ẹ̀yin ọmọ mi, ẹ lọ fọhùn níbi gíga sẹ́, ẹ sọ̀rọ̀ níbi gíga, ẹ tò pẹ̀lú àwọn ẹni gíga.
Lórí ìkọ̀ọ̀kan.
Yes, màkàóríkà, ọmọ ọmọ kan máa ya mọ́ mi ní.
Ìròyìn ayọ̀
Ẹ máa sọ níbi gíga.
láti ẹ bẹ̀rẹ̀ lọ ṣe
Ẹ ní bí àwátì, ayé ò ní rí mú.
Ayé ò
Ní rí mú, ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dé. Ẹ já máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ jáde, ẹ wọlé, kò ní jẹ́ tiyín. Yes, ààbò Ọlọ́run kó dájú lórí yín. Ẹ máa sọ tẹ́lẹ̀
Ọlọ́run tó dájú á máa wà pẹ̀lú yín o. Ààbò Ọlọ́run tó dájú á wà pẹ̀lú wa.
ààbò Ọlọ́run kó dájú Ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí èso mi.
Mo máa máa gbọ́ ìròyìn ayọ̀ lórí yín ní gbogbo ìgbà o. Ibi ò ní dé báyìí kankan ní àti wọ́n ní lórúkọ Jésù. Mo fi gbogbo yín sábẹ́ ààbò àtàánú Ọlọ́run.
Orí lẹ máa máa jẹ́, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Orí lẹ máa jẹ́, ẹ ní jẹ́rù, ẹ ní ṣẹrú ẹgbẹ́ yín.
Jẹ́rù o.
Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn.
Ẹ ní ṣẹrú ẹgbẹ́ yín o.
Ẹ̀yin tẹ́ wà ní YouTube, tẹ́ wò lọ́lọ́ ní YouTube, ẹ bẹ̀rẹ̀ sí máa súre fún àwọn ẹ máa ṣe fún àwọn èèyàn.
Ẹ̀yin ọmọ ẹgbẹ́ yín o. Orí lẹ máa jẹ́. Mo fi yín sábẹ́ ààbò àti àánú Ọlọ́run.
Ẹ̀yin èso mi, ẹ máa lọ síbi gíga. Orí lẹ níbikíbi tẹ́ bá wà, orí lẹ máa jẹ́.
Ibi ò ní dé bá yín o. Ibi ò ní dé bá yín o. Ọlọ́run orí lẹ máa jẹ́ o.
Àmì ìrù kó jáde nínú ayé gbẹ dànù. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn gẹ́gẹ́ bí Deuteronomy 28 yẹn. Ó lé ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa. Òkè lọ́wọ́ máa máa wà.
Ẹ̀yin èso ẹ
Ẹ máa máa bí afúnni ni. Ẹ ní wojú ọ̀rẹ́ kẹ́ tó jẹ.
ẹ máa bí afúnni. Ẹ ní wojú ọ̀rẹ́ jẹ.
Ẹ̀yin ọmọ mi ọkùnrin, ẹ ní wojú ìyàwó kẹ́ tó jẹ.
Ẹ ní ọmọ mi ẹ ní ọmọ mi ọkùnrin ò ní wojú ìyàwó ẹ kó tó jẹun.
In the mighty name of Makauri kazinturi kashima kauri kazinta kaka kuku makauri kazinta.
Ẹ̀yin Jésù, gbogbo yín afúnni lẹ máa máa jẹ́ o.
Gbogbo ọ̀nà tó ti dí mọ́ ẹ̀yin ọmọ mi, ó yá kó máa là.
Àánú pẹ̀lú yín.
Ọ̀nà rẹ kó máa là Ọ̀nà kó máa là fún yín.
Ọ̀nà yín kò bẹ̀rẹ̀ sí ní là láti yìí o.
Ọ̀nà ìgbéga kó máa là fún yín.
Ọ̀nà yín kò bẹ̀rẹ̀ sí ní là o.
Àánú kó pọ̀ nínú ayé yín.
Aquaman ìbàdílé ọ̀nà yín kò bẹ̀rẹ̀ sí ní là ní wákàtí yìí o.
Ọwọ́ Ọlọ́run kó wọnú ayé yín. Ọ̀run kó súre fún yín.
Ọ̀run kó súre ọ̀run kó súre fún yín.
Agbára Ọlọ́run kó wọnú ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, ó yá, àánú kó pọ̀ nínú ayé yín.
Ẹ̀gbọ́n mi, ọ̀run kó súre fún yín ní orúkọ Jésù. Àánú kó bẹ̀rẹ̀ sí fọhùn níwà nínú ayé yín láti wákàtí
Ẹ̀yin tẹ́ wà nílé ìwé, mo sọ tẹ́lẹ̀, ẹ̀yin ọmọ kó máa yá ọmọ tẹ́ wà nílé ìwé, ó yá, ẹ ṣàṣeyọrí. Ẹ ní kàbọ̀ ìwé, ẹ ní gbọ́nhá. Ẹ̀yin obìnrin, ẹni tẹ́ máa bọ́ sí lọ́wọ́ tó máa báyé ń jẹ́, ẹ ní bọ́ sí lọ́wọ́ in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ obìnrin, ẹ ní gbóyún in the mighty name of Jesus Christ. Ẹ̀mí tí forí ti kó kí kó wọnú ayé yín. Ayé ò ní mú yín ṣe, ẹ ní ṣìwà in the mighty name of Jesus Christ. Isiri kaurika makaurika zinda esari kaurika shima ka makaurika shima maurika siri kaurika makurika shima kaurika sari kaurika zinturika shima. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Amen. Amen.
Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ jẹ́ àti ìpè fún ọmọ yẹn. Ẹ jẹ́ àti wọnú Jeremiah 31 yẹn, 31:20. A fẹ́ fi prayer bíi mélòó kan gbàdúrà fún wọn. Máa ń láìkì ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí a bá ti fi gbàdúrà, kò ságbára tó lè yí padà. Jeremiah 31:20, ẹni tó bá rí kó bá mi kà á, ká ti fi gbàdúrà fún wọn. Bá jẹ́ English, bá jẹ́ Yorùbá, ọ̀rọ̀ Ọlọ́run lágbára wa. Jeremiah 31 verse 20. Ṣé kò tí sẹ́ni tó débẹ̀?
Ó ní ọmọ ọ̀wọ́n hà ní Éfrémù fún mi bí? Ọmọ inú dídùn mi nì. Nítorí bí èmi ti sọ̀rọ̀ sí i tó, síbẹ̀ èmi rántí rẹ̀. Nítorí náà ni ọkàn mi ṣe lù fún, èmi yóò ṣe ìyọ́nú fún ní tòótọ́, ni Olúwa wí. Inú mi tóbi sí i, a máa lọ síwájú Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run leléyìí. Ó ní tí ayé àtọ̀run bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. A máa sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọwọ́ agbára Ọlọ́run. Olúwa, nínú àánú rẹ̀, orí ọmọ ní ọfà ni ọmọ jẹ́ nínú ayé àwọn ọmọ wa, ní àwọn ọmọ wa. Wọ́n jẹ́ ọ̀wọ́n lọ́wọ́ Ọlọ́run. Wọ́n jẹ́ ọ̀wọ́n lọ́wọ́ Ọlọ́run. Wọ́n jẹ́ ọmọ inú dídùn níwájú Ọlọ́run. A máa sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó nínú dídì sí wọn, kọ́lọ́run kó rántí wọn sí rere. Ṣùgbọ́n ká tó gbàdúrà yẹn, já gbàdúrà yìí. Gbogbo ọfà ogun tó wọnú ayé àwọn ọmọ mi lọ́gànjọ́ òru. Ọfà ogun tó wọnú ayé wọn lọ́gànjọ́ òru tó lè dá wọn dúró láti jẹ́ ìdùnnú fún Ọlọ́run, láti jẹ́ ìdùnnú fún mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde. Ọfà mìíràn ó lè jẹ́ ọfà àìsàn, ọfà ìdádúró, ọfà mìíràn ó ń jẹ́ kọ́mọ ṣìwàhù, ọfà mìíràn ó máa ń ra ọmọ níyè. I don't know reason. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ mọ́ lọ́n ṣe darí mi. Ẹ̀yin ọfà ìdádúró sẹ́, kí lẹ̀ ń ṣe nínú ayé àmọ́ mi? Ọmọ mi náà ti máa mọ̀wé, ẹ̀kọ́ náà kò máa rí pé kóòtù tó mú yẹn ó ti lọ sẹ́yìn pátá. Nígbà kò máa lọ síwájú, kì í ṣe ẹjọ́ ọmọ yẹn. Ẹ̀fọ́ tó wọnú ayé àwọn èso mi lọ́gànjọ́ òru, ẹ lè bá wọn rìn àjò wọn. Mo ti kó wọn wá síwájú Ọlọ́run, mo pa á láṣẹ ni. Ó yá, mo pa ẹ́ tún ti gbòǹgbò tí gbòǹgbò. Torí pé ìwé mọ́tò pé kó tó lóun bá gbìn ọ̀fà tún ti gbòǹgbò tí gbòǹgbò, ẹ̀fà tún. Ṣọ́fà àìsàn ni, ọfà ìgbọ́ràn ni, ọfà tí wọ́n ṣe ni, ọfà iye àní ìṣiyè ni, ọfà ìlọ́gbọ́n Ọlọ́run, àìlóye Ọlọ́run ni. Kí ni ọfà tó ń bẹ nínú ayé àwọn ọmọ yẹn? Ẹ̀fà tú. Ìwé mọ́ ló sọ, ó lóun kó tó lóun bá gbìn, ó lóun máa fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò. Ó nígbà tí àwọn èèyàn sùn, àwọn ọ̀tá ẹ̀ wá, wọ́n ń pín wọ́n ń gbé ẹ̀pò sí àlìkámà, wọ́n bá tiwọn lọ. Ṣùgbọ́n àwa ti kó wọn wá síwájú Ọlọ́run tó ní èpò, tó ní àlìkámà, tó ní ohun gbogbo. Ká tó súre fún wọn, ẹ jẹ́ ká lẹ́mìí tí kò ṣe tọ́lọ́run jáde. Lẹ́mìí Ọlọ́run ṣe darí mi. Olúwa, gbogbo ọfà ibi, gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo agbára tó fẹ́ dí ayọ̀ ọmọ mi lọ́wọ́, gbogbo ọwọ́ àìsàn ni, ó yá, mo fa itú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yá, bẹ́ẹ̀ ṣe pàtó, ó yẹ máa gbiná, ó yẹ já tí wọ́n di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run ìyanu. Akọ ìgbé gbogbo tọ́lọ́run bá gbé àfọ àtúntì gbòǹgbò tí gbòǹgbò, àpò sọ́dọ̀ gbiná. Ẹ̀yin ọfà ìrí, ẹ̀yin ọfà àìsàn, ẹ̀yin ọfà ìgbọràn, ẹ̀yin ọfà tó wọlé sínú ayé àwọn lọ́gànjọ́ òru, kí lẹ̀ ń dúró ṣe? Mo fa itú tí gbòǹgbò tí gbòǹgbò bá, ó yẹ ẹ̀fà tún. Mọ́mì, dáàdì, ẹ gbàdúrà, ẹ gbà, ẹ gbà. Ìsíríkà oríkà tìmà. Mo fa itú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú. Gbogbo ọfà àìsàn tí mo rí, gbogbo ẹ sọ fọlá, ọfà tẹ́ ẹ rí tí ní òdùn sí yẹn, ẹ fà tú. Ọfà ìdádúró sójú kan, ọfà ìjákulẹ̀, ọmọ tó yẹ kó ti máa ṣiṣẹ́, kó ti máa mọ́ wọlé, tó jẹ́ pé àwọn aláṣẹ máa máa bọ́. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Gbogbo ọmọ tó yẹ kó ti máa fún ọ lọ́wọ́, tó ti jẹ́ ti máa máa béèrè lọ́wọ́ wa, ọmọ tó yẹ kó ti get admission tó wà lójú kan, ọmọ tó ń retí lẹ́tà ayọ̀ fún tó ń rí gbà, ọfà ní o. Ẹ gbàdúrà, yes. Gbogbo ọfà ìdádúró lójú kan, ọmọ tó gbọ́ràn tí wá lẹ́nu, tó pé ìfẹ́ inú ẹ̀ bá ṣe lè mí ló máa ṣe, kí sọ́mọ yẹn tí àjẹ́ bó ṣe wà tẹ́lẹ̀ nìyẹn. Ọfà kan ló wọnú ayé ẹ̀. Àìsàn tẹ́ ẹ̀ ń rí yẹn kì í ṣe bẹ́ẹ̀ ṣe bí nìyẹn, ọfà kan ni. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọfà ìfúnjẹ òkùnkùn nínú ayé àwọn mi, ọfà mìíràn nínú oúnjẹ náà ti gbà wọnú ayé wọn. Màkàórí kàtìtà kákùkù màkàórí kàtìmà. Mo fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò. Ẹ lè bá àwọn mi ràjò wọn torí pé mo ti kó wọn tí wọ́n jẹ́ Ọlọ́run gbógun mi. Ó yá, mo fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò, ó yá, ẹ máa fà á tú. Ẹ gbàdúrà, mọ́mí, ẹ gbà, dáàdì, ẹ gbà. Àyìnfẹ́ gbàdúrà bíi mẹ́ta yẹn fún wọn. Olú, ẹ fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò. Yes. Ẹ̀yin ọfà ẹ̀rí, ẹ̀yin ọfà ogun, ẹ̀yin ọfà àìsàn, ìdí tó máa ń gbà tó ra ọfà àìsàn ìdílé ìyá, ìdílé bàbá, ò lè bá ọmọ tèmi ìrìnàjò. Mo ti kó wọn wá tí wọ́n jẹ́ Ọlọ́run alààyè. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbiná, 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 gbiná. Ọfà tí kì í jẹ́ ká ọmọ ológo ìdílé ìyá mi, ìdílé bàbá, ìdílé ọkọ mi kó dìde. Ẹ lè bá àwọn tèmi ìrìnàjò, wọ́n ti wà níwájú Ọlọ́run alààyè.
Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú nínú ayé àwọn ọmọ ọkọ máa ya mọ́ ni, ó yẹ máa fà tú. Ohun tó náwó lé lórí yẹn tó yẹ kó náwó lé lórí, ọfà ní paláṣẹ. Yes, ìsíríkà oríkà símà, gbogbo ohun tó náwó ànádànù yẹn, pàṣẹ, ò fẹ́ mọ́. Màkàóríkà sídà, ìwé mọ́tò kókó tábà fẹ́ ká kọ́ ìwọ fà ṣe dànù lórí àwọn ọmọ mi. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú nínú omi ara wọn lẹ́wà, nínú ẹ̀jẹ̀, nínú ìfúnni. Gbogbo ọfà tó wà nínú ayé ọmọ, ohun tó rí nínú ayé ọmọ tí ní òdùn sí, ọfà ní o. Tètè gbàdúrà. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú. Ẹ ṣe fà tú, ó yẹ gbiná, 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 gbiná nínú ayé ọmọ kọ̀ọ̀kan lórí òkè yìí. Ó yẹ fà tú. Èyí tó tẹ̀ ti farahàn, èyí tó ti farahàn ní nínú ayé ọgbà ọmọ wa, ọmọ kó máa yá ọmọ ní. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ ṣe ń fàtúbà, ó yẹ máa gbiná sọnù, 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 ó yẹ gbiná sọnù.
Àmín. Àmín.
Yes, ìsíríkà oríkà símà, gbogbo ẹ̀yin ọfà tẹ́ ń dá ọmọ wa dúró láti dìde, iná àtàrà kórun yín dànù in the mighty name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín. Orúkọ Jésù.
Jeremiah 17:14 sọ fún mi pé ó ní "Wò mí sàn, èmi ò sàn, gbà mí là, èmi ò là." Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, nawọ́ agbára ìwòsàn sínú ayé àwọn ọmọ mi. Ẹ bá mi wò ó sàn nínú ẹ̀mí, nínú ara. Gbogbo tó yẹ kó ti jẹ́ tó ti jẹ́ àìsàn.
Olúwa, nawọ́ agbára ìwòsàn sínú ayé àwọn
Kò jẹ́ kó wà tó ti sí bí àìsàn ni. Olúwa, wo àwọn ọmọ mi sàn nínú ẹ̀mí, nínú ara. Pàṣẹ ìwòsàn sínú omi àti ẹ̀jẹ̀ àwọn ọmọ mi ọkọ máa yá mọ́. Olúwa, bá mi wo àwọn ọmọ mi sàn kán lè jẹun tẹ́yàn Ọlọ́run fẹ́ kán jẹ. Bá mi wo ìṣẹ̀dá wọn sàn kán lè jẹun tọ́nà fẹ́ kán jẹ. Ó yẹ sọ di àdúrà. Ní orúkọ
Pàṣẹ ìwòsàn sínú ayé.
Ní agbára jẹ́ Jésù, Ọlọ́run ìwòsàn nílẹ̀ Góṣẹ́nì. Yes. Makauri kazeta kaka kuku makauri kazeta kaka. Isi kauri kazeta, ẹ̀yin lẹ sọ ní Jeremiah 14 17:14. Ẹ̀yin Ọlọ́run ní ká ó ní ẹ̀yin Ọlọ́run ó ní á sàn, ẹ̀yin Ọlọ́run yóò wò wá sàn. Ọlọ́run ìwòsàn, Olúwa wò wá sàn. Yes, makauri kazeta. Isi kauri kazeta torí kazeta.
Pàṣẹ ìwòsàn.
Sọ̀rọ̀ yín kẹ́ máa mú. Ọlọ́run ọ̀rọ̀, ó lọ, mo fẹ́ kó fọlá fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé ẹnìkankan wà. Ọlọ́run ya, ó lọ fọlá fún ọ̀rọ̀ rẹ̀, ó lọ fọlá fún ọ̀rọ̀ rẹ̀, ó lọ fọlá fún ọ̀rọ̀ rẹ̀, ó lọ fọlá fún ọ̀rọ̀ rẹ̀. Màkàórí kẹsí kẹsí ìsìnì kàórí kẹsí àtàkórí kẹsí. Àwọn ìsọnù ọ̀rọ̀ pé wò mí sẹ́mi ó sọ. Olúwa, wò àwọn ọmọ mi sàn, wò àwọn ọmọ mi sàn, bá mi gbà wọ́n là. Àtọmọ kó máa yá mọ́, wò wọ́n sàn, bá mi gbà wọ́n là, wò wọ́n sàn, bá mi gbà wọ́n là, wò wọ́n sàn, bá mi gbà wọ́n là. Olúwa, tọmọtọmọ, tọkọtaya, Olúwa, ṣe ìwòsàn pípé, bá mi pa sínú ayé wọn. Mi ò fẹ́ ká ọmọ mi di àrùká, mi ò fẹ́ kán jẹ́ ogun fún mi. Olúwa, bá mi wà ọmọ mi sàn ní gbogbo ọ̀nà, nínú ẹ̀mí, nínú ara. Gbogbo ọmọ kọ̀ọ̀kan lórí òkè, Olúwa, bá wa wò ó sàn. Àìsàn tá ti rí ni, tá ti rí ni, Olúwa, tó ìwà nínú omi àtẹ̀jẹ́ wọn, Olúwa, wò wọ́n sàn, wo àgọ́ àwọn ọmọ wa sàn, wo omi ara wọn sàn, wo ẹ̀jẹ̀ wọn sàn, wo ìṣeré wọn sàn, wo ìṣẹ̀dá wọn sàn. Ọwọ́ ìwòsàn kó wọnú ayé àwọn ọmọ wa lọ. Ẹ̀yin ọmọ wa, wo ẹ̀ ní járùká fún wa. Ìròyìn ayọ̀ la máa máa rí lórí in the mighty name of Jesus.
Orúkọ Jésù.
Amen. Ẹ jẹ́ wá fi Jeremiah 31 yẹn 20, ẹ jẹ́ fi gbàdúrà. Olúwa, sọ àwọn ọmọ mi di ọ̀wọ́n ní ọwọ́ rẹ̀. Tí àwọn ọmọ wa bá di ọ̀wọ́n lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún ẹ̀ ló máa ṣe kí ni o? A máa dáàbò bò wọ́n, kò ní jẹ́ ó máa dàbí ẹyin ni. Wọn ò ní jẹ́ kí gbogbo nǹkan kó ṣe kí ni o, kó kọ ọwọ́ kankan kó kàn wọ́n. Àti àwọn àtọmọkọmọ, Olúwa, sọ wọ́n di ọ̀wọ́n ní ọwọ́ rẹ̀. Sọ ọmọ mi di ọ̀wọ́n ní ọwọ́ rẹ̀. Mo like English yẹn. English yẹn sọ fún wa ní, ó sọ ní first one yẹn, Jeremiah 31, 31:20. Ó sọ, ó ní, "Ephraim, my dear son." Yorùbá yẹn ló sọ pé ọmọ ọ̀wọ́n àti ní Ephraim fún mi, my dear son. Olúwa, sọ àwọn ọmọ mi di ọmọ yín, my dear son, ọmọ inú. Sọ àwọn ọmọ mi di ọmọ yín. Àtọmọkọ máa yá mọ́ ní o. Olúwa, sọ wọ́n di ọmọ yín. Olúwa, sọ wọ́n di ọ̀wọ́n ní ọwọ́ yín. Tí ọlọ́wọ́ ọmọ àwọn bá di ọ̀wọ́n lọ́wọ́ Ọlọ́run, kò ságbára kan tó lè fọwọ́ kàn wọ́n, kò ságbára tó lè fọwọ́ kàn ògo wọn, kò sí ìgbìmọ̀ kan tó lè jọba lórí wọn. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bá ṣe kọ́ ní Jeremiah 31:20 yìí, sọ àwọn ọmọ mi di ọ̀wọ́n ní ọwọ́ rẹ. Ó yẹ já sọ di àdúrà.
Ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, Olúwa tó rí Ọlọ́run orókè gbógun mi, nǹkan tí mo ṣe ń wá èèyàn òun lọ́wọ́ every Monday lélẹ̀ torí àwọn ọmọ mi, Olúwa sọ wọ́n di ọ̀wọ́n lọ́wọ́ mi. Sọ àwọn ọmọ mi, ọmọ kan máa yá mọ́, Olúwa sọ wọ́n di ọ̀wọ́n ní ọwọ́ rẹ̀. Ṣé máa bá mi bójútó wọn lọ́sàn-án àti lóru? Olúwa sọ wọ́n di ọmọ ọwọ́ lọ́wọ́ rẹ̀ tí ọwọ́ ayé, ọwọ́ òkùnkùn kò lè ká. Tó bá wà, táwọn ọmọ bá wà lọ́wọ́ ẹ̀, kò sálágbára tó lè dojúkọ wọn, kò sálágbára tó lè dojúkọ ògo wọn. Olúwa, àwọn ọmọ mi àtógbò àtọ ọkọ máa yá mọ́, sọ wọ́n di ọ̀wọ́n ní ọwọ́ rẹ̀. Gbogbo àwọn ọmọ orí òkè yìí, àwa tá a wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa sọ wọ́n di ọ̀wọ́n ní ọwọ́ rẹ̀. Olúwa sọ ọmọ wa di ọmọ yín, ọmọ ọwọ́ yín, sọ wọ́n di ọmọ ọwọ́ yín tí ayé kankan ò lè rí wọn mú, tọ́tà kankan ò lè gbà tó lè dùn wọ́n mọ́ ẹ lọ́wọ́. Ẹ̀mí mọ́ sọ ọmọ wa orí òkè di ọ̀wọ́n ní ọwọ́ rẹ̀, kí ayọ̀ wa kó lè máa kún lórí wọn ní gbogbo ọjọ́ ayé wọn. Tí Ọlọ́run bá sọ wọ́n di ọ̀wọ́n tó ń di ọmọ Ọlọ́run, kò ṣeré wọn, ọwọ́ Ọlọ́run ló máa ti máa wá. Kò sẹ́ni tó máa dí ògo ọ lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, mo kó àwọn ọmọ mi lé yín lọ́wọ́, ẹ sọ wọ́n di ọmọ yín, ẹ sọ wọ́n di ọ̀wọ́n ní ọwọ́ yín. Ẹ máa tọ́ ṣiṣẹ́ wọn, ẹ máa tọ́ ṣeré wọn, ẹ máa darí wọn gbogbo ọ̀nà ọjọ́ ayé wọn. Mo yọ̀ǹda wọn fún yín, Olúwa, tí ó gbà wọ́n fún àwọn mi ṣe rere lójú ẹ̀mí mi.
Àwọn ọmọ mi wọn Jẹ́wọ́ ara rẹ̀ nínú ayé wọn.
Fi ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára nínú ayé àwọn mi. Ẹ sọ di àdúrà. Ẹ sọ ara rẹ hàn gẹ́gẹ́ bí alágbára lórí àwọn èso mi. Jẹ́ kí ayọ̀ mi kún fún lórí wọn. Lábẹ́ ọ̀run ṣíṣí láti gbàdúrà yìí, Olúwa fọlábọ̀ rẹ lórí gbogbo àwọn èso orí òkè yìí. Jésù Kristi Olúwa wa. Amen.
Àmín Jésù.
Àdúrà méjì tí wà méjì sọ fún Ọlọ́run. Olúwa sọ àwọn ọmọ mi, Olúwa jẹ́ ká àwọn ọmọ mi jẹ́ ìdùnnú fún mi.
Olúwa, àwọn ọmọ mi jẹ́ ìdùnnú fún mi o.
Olúwa jẹ́ kí inú mi, jẹ́ kí àwọn ọmọ mi jẹ́ ìdùnnú fún mi. Jẹ́ kí n máa rí wọn láràárọ̀, jẹ́ kí n máa rí wọn lọ́sàn-án láàárọ̀, jẹ́ kí adùn kó wọnú ọkàn mi.
Àmín Jésù, àmín, àmín.
Tí Ọlọ́run bá sọ àwọn di ìdùnnú fún wa, kò sí agbára kan, kò sí ègún ìdílé bàbá kan tó lè sọ wọ́n di ìbànújẹ́ fún wa, kò sí.
Olúwa jẹ́ káwọn ọmọ mi
Torí pé àti kọ́ wá síwájú Ọlọ́run. Mo dẹ̀ bá dẹ̀ ṣe ń gbàdúrà yẹn, àṣẹ dẹ̀ ń gùn lẹ́sẹ̀kẹsẹ̀ in the mighty name of Father and Son and Holy Spirit. Ẹnikẹ́ni tó bá yí àdúrà yìí wò, àrá náà máa sán pa wọ́n in the name of Jesus Christ. Mummy, daddy, brother, sister, ẹ sọ fún Ọlọ́run. Wọ́n wá tó wà ní YouTube, ẹ jẹ́ gbàdúrà yẹn. Táwọn wò lọ́wọ́ lọ́nu tẹlifíṣàn lọ́wọ́ báyìí ní live, ẹ jẹ́ gbàdúrà yẹn. Olúwa sọ àwọn ọmọ mi di, jẹ́ ká àwọn ọmọ mi jẹ́ ìdùnnú fún mi ní gbogbo ọjọ́ ayé wọn.
Jẹ́ kí àwọn mi jẹ́ ìdùnnú fún mi.
Jẹ́ kí àwọn èso tẹ fún mi, jẹ́ kó jẹ́ ìdùnnú fún mi, fi wọ́n dùn mí nínú ní gbogbo ọjọ́ ayé mi. Jẹ́ kó jẹ́ ìdùnnú fún mi. Ó yẹ ẹjẹ́ àpàdé àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn èso tẹ́ fi fún mi, àtọmọkọ máa yá mọ́ ní. Olúwa sọ wọ́n di ìdùnnú fún mi.
Wọ́n yá wọn, wá yá wọn
Sọ wọ́n di ìdùnnú fún mi. Jẹ́ kí inú mi kó máa dùn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, tí bá ti ń rí wọn.
Jẹ́ kí wọ́n jẹ́ ìdùnnú fún
Tí bá ti ń gbúròó wọn, jẹ́ kó máa gbúròó wọn sáyọ̀ àti ìdùnnú.
Inú mi máa dùn láàárọ̀.
Jẹ́ kí àwọn ọmọ mi jẹ́ ìdùnnú fún mi.
Ọmọ mi sí ayọ̀.
Olúwa, mò ń bẹ̀bẹ̀ lọ́lọ́wọ́ lábẹ́ ọ̀run ṣíṣí.
Kí àwọn ọmọ mi jẹ́ ìdùnnú fún mi.
Sọ àwọn ọmọ mi di ìdùnnú fún mi. Ọmọ ẹnìkan kan tá bẹ lórí pẹ́ẹ́lẹ̀, Olúwa sọ ọ́ di ìdùnnú fún wa. Jẹ́ kí àwọn wa jẹ́ ìdùnnú fún wa, kí ọwọ́ tí bá sọ ọ́ di ìdùnnú fún wa, kò sí alágbára tó lè já ọgbà lọ́wọ́ yín.
Olúwa máa jẹ́ ìdùnnú fún wọn.
Ẹ̀mí mímọ́ sọ ọmọ wa di ìdùnnú fún wa. Wọ́n lè ṣe rere ló lálàyé, kí gbogbo ibikíbi tó bá dé báyìí, ó lè máa mú ayọ̀ wá kún. Ibikíbi tó bá ti kúrò wọn, kí ayọ̀ wa kó lè máa kún.
Gbogbo ibi tó bá rìn sí.
Sọ ọmọ wa di ìdùnnú fún wa. Gbogbo àwọn ọmọ orí òkè pátá, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Táwa táwọn mummy wọn, daddy wọn wá síwájú Ọlọ́run ní pẹ̀lú ọkàn pípé náà, wá pẹ̀lú ibi. Ẹ̀mí mímọ́ sọ ọmọ wa di ìdùnnú fún wa. Lábẹ́ ọ̀run ṣíṣí, sọ wọ́n di ìdùnnú. Jésù Kristi Olúwa wa. Amen.
Àmín.
Ó ti sọ, ó ní síbẹ̀ èmi ò rántí rẹ̀. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa ti tá kókó o, wọ́n tà mọ́ mi sí rere.
Rántí àwọn ọmọ mi sí rere.
Olúwa ti tá kókó o, rántí àwọn ọmọ mi sí rere. Ẹ má rò pé ìkéré o, ẹ gbàdúrà ẹ fún wọn. Nígbà tí Ọlọ́run bá máa rántí wọn sí rere, ẹ kọ́ wọn rí pé nǹkan tó ń dáwọ́lé ó ń ṣe rere ni. Ìbàjẹ́ bí iṣẹ́ ìràn dá sílẹ̀, ìbàjẹ́ níbi iṣẹ́ ni, ìbàjẹ́ iléèwé ni, àwọn náà máa tayọ. Ẹ ní rí wọn kọ́ mú number 3, ẹ̀dá kò jẹ́ number 1, number 2, wọn ní kọjá ẹ̀bẹ̀ yẹn lọ. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ̀, rántí àwọn ọmọ mi sí rere. Àwọn ọmọ mi ọkùnrin, àwọn ọmọ mi Obìnrin Grandma, grandpa, ẹ gbà fọ́kọ ọmọ yín àtaya ọmọ yín o.
Rántí àwọn ọmọ mi sí rere. Rántí àwọn ọmọ mi sí rere.
Àwọn ọmọ mi, bá mi rántí àtọkọ máa yá ọmọ ní. Olúwa, bá mi rántí wọn sí rere.
Àwọn ọmọ aya wọn.
Tí ọkọ ọmọ ẹ bá ṣe rere, wàá jẹ oúnjẹ ọmọ.
Rántí wọn sí rere.
Tí ẹyẹ ọmọ ẹ bá ṣe rere, wàá jẹ oúnjẹ ọmọ.
Ẹ rántí àwọn ọmọ Lórúkọ Jésù.
Kò ní wọ́n lára láti tọ́jú wa. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, rántí àwọn ọmọ mi sí rere. Rántí ọmọ ọmọ ìyá ọmọ mi sí rere. Ó yẹ ẹjá sọ di àdúrà ní orúkọ Jésù.
Orúkọ Jésù.
Ní agbára Jésù,
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú.
Rántí àwọn ọmọ mi, bá mi rántí wọn sí rere. Ọlọ́run orí òkè gbógun mi, mo ké pè yín, mo tọ̀ yín wá lórí àwọn èso mi.
Ọlọ́run orí
Ọmọ ọkọ máa ya ọmọ mi ní. Olúwa, bá mi rántí wọn sí rere. Nílé mi, nínú ara, Olúwa, bá mi rántí wọn sí rere.
Ẹ bá mi rántí àwọn ọmọ mi.
Ilẹ̀kùn ṣe rere, Olúwa, bá mi ṣí fún gbogbo àwọn ọmọ mi. Ilẹ̀kùn ṣe rere, Olúwa, bá mi ṣí sórí gbogbo àwọn ọmọ orí òkè yìí, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun. Ilẹ̀kùn ṣe rere wọn, Olúwa, máa ṣí. Ètò ọ̀tá rẹ̀ gbọ́hùn títì, Olúwa, fi ọwọ́ agbára tẹ́bí ń jọ lọ, ó yẹ máa ṣí lé wọn lórí. Ilẹ̀kùn tó tààrọ̀ gbọ́hùn títì, ọ̀run òdìdé nínú agbára, ṣílẹ̀kùn ṣeré àwọn ọmọ mi, ṣílẹ̀kùn ṣeré àwọn ọmọ ọkọ máa ya ọmọ mi, àwọn ọmọ kọ̀ọ̀kan lórí òkè. Olúwa, ṣílẹ̀kùn ṣeré wọn. Yes, Olúwa, ṣílẹ̀kùn ṣeré àwọn ọmọ mi. Ilẹ̀kùn ṣeré ọjọ́ iwájú wọn, ṣeré wọn, ó yẹ máa ṣí tí ẹnikẹ́ni ò lè tì, tí ọ̀tá ìdílé, ìyá ìdílé, bàbá ìdílé, ọkọ ìdílé àná ò lè tì. Olúwa, ṣílẹ̀kùn ṣeré àwọn ọmọ mi. Jẹ́ kí ilẹ̀kùn ṣeré àwọn ọmọ mi kó máa ṣí ní 24/7. Bàkúrìkà sàkà, bàkúrìkà ṣímà, ìsìríkà oríkà, bàkúrìkà ṣímà, màúríkà sárìkà oríkà sùntúríkà ṣímà, káúríkà sùntúríkà ṣímà, múríkà síríkà oríkà sàǹdàkà, bàkúrìkà ṣímà ká, kúríkà síríkà, bàkúríkà ṣímà, ẹsìríkà oríkà, kúríkà sárìkà oríkà ṣímà. Ilẹ̀kùn ṣeré àwọn ọmọ mi, Olúwa, ṣí. Ilẹ̀kùn ṣeré àwọn ọmọ kọ̀ọ̀kan lórí òkè, ó yá ṣí. Títí ní ọjọ́ iwájú ni, jẹ́ kí gbogbo àwọn ọmọ wa lórí òkè mú wọn ṣe rere, mú wọn ṣe rere lórí ẹ̀kọ́ wọn ni, níbi business wọn ni, níbi ọjà wọn ni, níbi iṣẹ́ wọn ni. Olúwa, mú àwọn ṣe rere nílé ọkọ wọn ni, nílànà wọn ni, nínú ìgbéyàwó wọn ni. Olúwa, mú wọn ṣe rere. Yes. Ọgbọ́n ṣe rere, òye ṣe rere, Olúwa, yọ̀ǹda fún àwọn ọmọ wa, fún àwọn ọmọ mi, ọmọ ọkọ máa ya ọmọ ọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Ọgbọ́n ṣe rere, òye ṣe rere, Olúwa, yọ̀ǹda ẹ̀ fún wọn.
Àmín Jésù, àmín.
Ẹ̀yin ọmọ orí òkè, ẹ lọ kẹ́ lọ ṣe rere.
Àmín, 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 àmín o, àmín Ọlọ́run, mi lọ rí àánú gbà ó, kí àánú kó fọhùn nínú lórúkọ Jésù.
Ẹ lọ rí àánú gbà. Àánú kó pọ̀ nínú ayé yín. Àánú kó sọ̀rọ̀ sínú ayé yín. Ẹ ní wálẹ̀ nínú ọkọ̀ ayé yín. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí.
Ẹ̀yin ọmọ mi, ìròyìn ayọ̀ ni màá máa gbọ́.
In the mighty name of Father and Son and Holy Spirit.
Ayọ̀ ni màá máa gbọ́ lórúkọ Ọlọ́run.
Ibi gíga làyè yín wà, ọ̀run kó mú yín lọ síbẹ̀.
Gíga láyé yín wà, ọ̀run á lè mú yín lọ síbẹ̀.
Ẹ ó ṣàṣeyọrí nílé ìwé yín ni, ẹ ó ṣàṣeyọrí.
Gbogbo tẹ́ bá dáwọ́ lé, ẹ máa ṣe àṣeyọrí.
Ẹ̀yin tẹ́ tún wà níbi iṣẹ́, ẹ máa gba ìgbéga.
Àmín, àmín Jésù, àmín, àmín, àmín Jésù, àmín.
Ẹ̀yin tẹ́ ń tajà, ọ̀run kó darapọ̀ mọ́ iṣẹ́ yín. Níbi gíga báyìí làyè yín wà, ọ̀run kó pọ̀ nínú ayé yín.
Ibi gíga ní ayé àwọn ọmọ mi wà, ọ̀run á fọhùn nínú ayé wọn lórúkọ Jésù.
Alágbára nílé ìyá, ìdílé bàbá, wọn ò ní dá yín dúró in the name of Jesus Christ.
Alágbára ìdílé bàbá, ìdílé ìyá kò ní dá àwọn ọmọ mi dúró lórúkọ Jésù.
Yes, wọn ò ní dá yín dúró in the name of Jesus Christ.
Lórúkọ Jésù, ibi ò ní dé bá àwọn ọmọ mi, ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ sí wọn ní gbogbo ìgbà lórúkọ Jésù.
Last prayer tó wà bẹ́ẹ̀ ni pé Olúwa ṣe ìyọ́nú sáwọn Ọmọ tọ́lọ́run bá yọ́nú sí, nǹkan tó tẹ̀ tọ́ sí wọn, ọ̀rọ̀ àkọ́ fún wọn síbẹ̀.
Olúwa yọ́nú sí àwọn ọmọ Olúwa yọ́nú sí àwọn ọmọ mi. Olúwa yọ́nú sí àwọn ọmọ mi.
Olúwa yọ́nú sáwọn ọmọ mi. Ọlọ́run tí ń jẹ́ mímọ́, yọ́nú sáwọn ọmọ mi ní gbogbo
Olúwa, Ọlọ́run tó jẹ́ mímọ́ mímọ́ mímọ́, ẹ yọ́nú sí àwọn ọmọ mi lórúkọ Jésù.
Ọlọ́run tí ń jẹ́ mímọ́ lórí òkè gbógun mi, yọ́nú sáwọn ọmọ mi.
Ọlọ́run tó jẹ́ mímọ́ ẹ yọ́nú sí àwọn ọmọ mi.
Ìgbéga tó tọ́ sí wọn, wọ́n á fún wọn. Ipò tó ń tẹ̀rò pọ́n lè dé, wọ́n máa débẹ̀.
Ẹ yọ́nú sí àwọn ọmọ mi.
Wọ́n máa rí ojú rere àtàánú gbà ní gbogbo ọ̀nà.
Wọn kọ wọn, aya wọn àtàwọn ọmọ tí wọn.
Ọmọ tọ́lọ́run bá yọ́nú sí.
Olúwa yọ́nú sí wọn, rí àánú gbà.
Ẹ̀mí mímọ́, yọ́nú sáwọn ọmọ mi. Ó yẹ ká sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọba tí ń jẹ́ mímọ́ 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 lórí òkè gbógun mi.
Ọba tó jẹ́ mímọ́ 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 lórí òkè
Mo kó àwọn ọmọ mi wá síwájú. Olúwa, bá mi yọ́nú sí wọn.
wọn wá síwájú ní wákàtí, ẹ bá mi yọ́nú sí wọn kí wọ́n máa rí àánú gbà ní gbogbo ọjọ́ ayé àwọn ọmọ mi.
Àtọmọ kan máa yá mọ́ ní Olúwa, bá mi yọ́nú sí wọn. Ní gbogbo ọjọ́ ayé wọn, Olúwa, bá mi yọ́nú sí wọn.
Ẹ bá mi yọ́nú sí wọn, ẹ bá mi yọ́nú sí àwọn ọkọ wọn, aya wọn àtàwọn ọmọ lórí iṣẹ́ wọn, kó máa rí àánú gbà lórí iṣẹ́, kó máa rí àánú gbà lórí ìròyìn ayọ̀ ní kí n máa gbọ́ sí wọn.
Láti kékeré dàgbà wọn, Olúwa, wọn. Níbi iṣẹ́ wọn, jẹ́ kó máa rí ìyọ́nú gbà. Jẹ́ kí níbi ọjà wọn, jẹ́ kó máa rí ìyọ́nú gbà. Nílé ọkọ, jẹ́ kó máa rí ìyọ́nú gbà. Ìyọ́nú ẹ̀yin Ọlọ́run, má ṣe fi wọ́n sílẹ̀.
Ìyọ́nú ẹ̀yin Ọlọ́run kó má fi àwọn ọmọ mi sílẹ̀ o.
Nínú ìdílé ọkọ, ní ìdílé àná ni Olúwa, jẹ́ máa rí ìyọ́nú gbà.
Níbikíbi tó bá rìn sí, kó máa wà pẹ̀lú wọn.
Àwọn tó tẹ̀ jáde, jẹ́ kí àwọn tó wà lábẹ́ ọjọ́ kó bẹ̀rẹ̀ sí máa yọ́nú sí wọn.
Kó máa wà pẹ̀lú àwọn ọmọ mi, kó máa wà
Olúwa, jẹ́ kí àwọn ọmọ mi kó rí ìyọ́nú rẹ̀ gbà. Olúwa, bá mi yọ́nú sí àwọn ọmọ mi.
Gbogbo àwọn ọmọ orí òkè pátá,
Olúwa, ẹ bá mi yọ́nú sí àwọn ọmọ mi. Olúwa, ẹ bá mi yọ́nú sí àwọn ọmọ mi. Wọ́n máa rí àánú gbà ibikíbi tó bá rìn sí.
Ní gbogbo ọ̀nà wọn.
Tí àwọn ọmọ mi bá rìn sí, pé wọ́n máa rí àánú gbà.
Kí ohunkóhun kó má ṣe dí wọn lọ́wọ́ láti ṣe rere. Olúwa bá mi yọ́nú sí
Ibi má dé bá wọn, kí àrùn má kọlù wọ́n. Gẹ́gẹ́ bó ti rí Psalm 91, ibi kò ní dé bá wọn, àrùn kan àrùn kan kò dẹ̀ ní kọlù wọ́n.
Jẹ́ káàánú rẹ kó máa fọ̀n nínú ayé àmọ́ níbikíbi tó bá farahàn. Jẹ́ káàánú sọ̀rọ̀. Jẹ́ káàánú kó máa sọ̀rọ̀ lórí wọn.
Wọn á wọlé jáde, wọn á wọlé láyọ̀ àtàlàáfíà.
Jẹ́ káàánú kó fọ̀n nínú ayé àwọn mi.
Bá máa gbúròó ayọ̀ sí wọn, àwọn náà á máa gbúròó ayọ̀ sí mi lórúkọ Jésù.
Lábẹ́ ọ̀run ṣíṣí tí mo ti gbàdúrà fún báyìí. Jẹ́ kí àánú yín kó fọ̀n nínú ayé wọn.
Kó fọhùn nínú ayé àwọn ọmọ mi látòkè ọ̀yà ṣe lórí akọ àmì ìbàdí mo bẹ̀bẹ̀ ààbò lórí gbogbo
Ẹ sàríkà, ẹjá bẹ̀rẹ̀ máa béèrè fún ẹ̀jẹ̀ ààbò lórí wọn. Ẹ̀jẹ̀ ààbò ó yá máa ṣàn lórí gbogbo nǹkan táwọn ọmọ mi ti gbà lónìí. Ó yá, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn. Kí ni ó ń lé? Kí la fẹ́ kó ṣe? Kí ni nǹkan tá à ń lépa lórí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí la fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ jẹ́ gbàdúrà ìṣẹ́jú kan. Ṣé lẹ́tà ayọ̀ là ń fẹ́ lórí wọn? Ṣé rí lórí exam ni? Lórí ìgbésẹ̀ kan náà fẹ́ gbé ni? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run. Olúwa, ohun báyìí ni mo nílò lórí àwọn yìí. Olúwa bá mi ṣe fún un. Lábẹ́ ọ̀run ṣíṣí, ẹ jẹ́ á béèrè, yes. Ẹ jẹ́ á béèrè ohun tá à ń fẹ́ nínú ọkàn wa fún wọn. Ohun tá à ń fẹ́ ẹ̀kọ́ ẹ jẹ́ á béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú àti òdodo.
Àwọn ọmọ wọn sí ẹ̀kọ́ wọn, kí wọ́n lè ṣàṣeyọrí lórí ẹ̀kọ́ wọn ní orúkọ Jésù. Olúwa fi ọkàn àwọn ọmọ wọn sí ẹ̀kọ́ wọn. Ọlọ́run máa orí òkè gbógun mi ní kọ́lọ́run ojúlé.
Gbogbo nǹkan pátá ó máa yọrí sí rere.
Olúwa fi ọkàn wọn sí
Ibi ò ní dé bá wọn, àrùn kan kò ní kọlù wọn, wọn á máa lọ rí, wọn á máa bọ̀ rí, wọn á máa gbúròó ayọ̀ sí wọn, wọn á máa gbúròó ayọ̀ sí mi pàápàá lórúkọ tí Bàbá, tí Ọmọ, lórúkọ tí Ẹ̀mí Mímọ́.
Ọlọ́run. Àwọn ọmọ mi sí ẹ̀kọ́ wọn ní orúkọ Jésù.
Àánú, àánú,
Àwọn ọmọ mi sí ẹ̀kọ́ wọn ní
wọn lórúkọ Jésù, lórúkọ Jésù. Ojú rere yín kó máa wà pẹ̀lú wọn.
ẹ̀kọ́
Ojú rere yín kó máa wà pẹ̀lú wọn.
Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kán láṣeyọrí lórí ẹ̀kọ́ wọn.
Máa rí ojú rere gbà, wọn máa máa
Bàbá mi dáàbò rẹ̀ bò wọ́n. Gbogbo àdàbò
Ẹ sọ fún Ọlọ́run báwọn ọmọ ẹ ṣe ń ṣe eré, oúnjẹ ọmọ má jẹ́ ó kúrò lẹ́nu, má jẹ́ ń jẹ oúnjẹ ọmọ ní sàárè. Ẹ gbàdúrà, má jẹ́ ń jẹ oúnjẹ ọmọ ní sàárè. Olúwa, má jẹ́ ayé fọmọ dá mi lóró, má jẹ́ ayé fọmọ pọ́n mi lójú. Ẹrù tàbí ọmọ kì í tú, má jẹ́ gbé ká mi mọ́lé. Mo ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn mi, ẹ sọ tẹ́lẹ̀, mi ò gbọ́dọ̀ mọ òpin wọn. Ayé ò gbọ́dọ̀ fún dààmú mi. Ọlọ́run ààbò kó máa dáàbò bo àwọn ọmọ mi. Ẹ̀yà máa béèrè, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn lórí wọn, lójú olójàlá, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn lórí wọn.
Lórúkọ Jésù.
Ẹ̀jẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pẹ́ lọ́wọ́ ti ṣe àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àyàn ológo, agbé yín ga pé gbogbo ta ti béèrè ṣe fún wa. Ẹ ti darí wa, ẹ ti tọ́ wa, ẹ ti kọ́ wa. Ẹ̀já ṣoǹkó nínú ọgbọ́n orí wa. Olúwa ó ṣe ọba tó jẹ́ èmi ní èmi ni má ṣe bẹ̀rù. Ògo ní forúkọ yín.
Ṣiṣẹ́ onídẹ̀ẹ́dẹ́
Jésù Kristi Olúwa wa. Ọlọ́run májẹ̀mú àti òdodo, mo yàn ọ́, mo gbé yín ga, mo fi ìforúkọ yín lórí ayé wa, lórí àmọ́ wa.
Lórí àwọn ọmọ mi, Olúwa, mo dúpẹ́.
Ẹni wíwà lẹ́nu wa, ṣùgbọ́n àṣẹ ń bẹ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run àṣẹ, gbogbo ohun tá a ti béèrè lórí àwọn Ọlọ́run àṣẹ, Olúwa ẹ fàṣẹ dáhùn.
Jésù, àmín, àmín.
Ẹ̀yin ọmọ yìí, ó yẹ lọ́kẹ́ lọ ṣe rere.
Àmín.
Àánú Ọlọ́run kò fọ̀ nínú ayé yín.
Àmín Jésù.
Ayé ò ní fi ń pa wá lẹ́kún.
Àmín o.
Àti kékeré àtọmọ rẹ̀ ẹsẹ̀ àtàwọn tó wà Nàìjíríà tó wà lókè òkun ni ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, kí Ọlọ́run kó sọ wọ́n di ọ̀wọ́n mọ́ wọn, kọ́lọ́run kó sọ yín di ọ̀wọ́n in the name of Jesus Christ. Ọ̀run kó máa tọ́jú yín, ọ̀run kó máa darí yín. Bàbá mi àtọ́lọ́run tó ń bẹ lórí òkè yìí kó máa gbé yín gẹ̀gẹ̀gẹ̀, kó sọ yín di ọ̀tun in the name of Jesus Christ.
Jésù. Amen.
Ẹ̀yin ọmọ, ìdùnnú lẹ máa jẹ́ fún wa, ẹ̀ ní jẹ́ bànújẹ́ fún wa in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè àti kékeré àti àgbà yín àti ọmọ iléèwé tẹ́ ń ṣe tẹ́ ń tajà, ó yẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe níbi gíga, ẹ ní wálẹ̀.
Amen.
Ayé ò ní dààmú wa, ayé ò ní fi pọ́n wa lójú in the name of Jesus Christ.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Ọlọ́run májẹ̀mú kó máa yọ́nú sí yín lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, ọba àwọn ọba kó yọ́nú sí yín.
Àmín Jésù.
Ẹ̀yin ẹ gbógun mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Àmín.
Èyí tẹ́ wà Nàìjíríà tó wà lókè òkun, àyà òbí wà nínú program wọn sí ní program, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ tìrìjọ́ ọlọ́ọ̀lá, ọ̀run kó yọ́nú sí in the of Jesus Christ.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ọ̀run kó yọ́nú sí in the name of Jesus Christ.
Àmín o.
Ẹ lọ kẹ́ lọ ṣe rere. Ẹ̀yin tí ẹ̀ ń wá ọmọ, ọ̀run kó pèsè ọmọ rere fún yín.
Àmín. Àmín.
Ẹ̀yin tí ẹ̀ ń wá ọkọ, ọba àwọn ọba kó pèsè ọkọ tí ń gbogbo fún yín, ẹ̀ ní ṣe ọkọ fẹ́. Ẹ̀yin tí ẹ̀ fún fẹ́ wá ìyàwó, ó yẹ gba ìyàwó tí yín. Ẹ̀yin tẹ́ nílò ọgbọ́n àtòyè, ó yẹ máa gbà á. Ẹ̀yin tẹ́ nílò lẹ́tà gbéga, ó yẹ gba lẹ́tà gbéga.
Màkàórí kẹsírí kàórí, ẹni tẹ́ ń bẹ nínú àìsàn kan tàbí kejì, ọwọ́ ìwòsàn kó wọnú ayé yìí lọ.
Àmín Jésù.
Ọwọ́ ìwòsàn kó wọnú ayé yìí lọ. Gbogbo ìdájọ́ òkùnkùn lórí gbogbo àwọn ọmọ wa, ọ̀run kó túká, ọ̀run kó ọ̀run kó túká, ọ̀run kó túká, ọ̀run kó túká, ọ̀run kó túká.
Àmín Jésù. Àmín o. Àmín. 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 Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run alààyè kó wọnú ayé àmọ́ wa lọ.
Àmín.
Ọwọ́ ọ̀run látọ̀jẹ̀ kó wọnú ayé àmọ́ wa lọ.
Àmín.
Àwọn ọmọ wa, ẹ rí àánú gbà.
Àmín.
Ọmọdé yín, ẹ rí àánú gbà.
Àmín.
Àgbà yín, ẹ rí àánú gbà.
Àmín.
Mo sọ tẹ́lẹ̀, ààbò Ọlọ́run kó dájú lórí yín.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ̀tẹ́ tẹwà náà jẹ́ àtẹwà lókè òkun ni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, àní fi ń ṣàwátì, àní gbé yín mì.
Àmín Jésù. Àmín. Àmín.
Ògòdè mi bí kò ní ògòdè mi pé kò ní jẹ́ tiyín. Ó ṣe rere, ẹ jẹ́ fún wa, ẹ jẹ́ ayọ̀ fún wa, ẹ jẹ́ mímọ́ níwájú ọba àwọn ọba.
Àmín. Àmín.
Ẹ wúlò fún Ọlọ́run, ẹ wúlò fún ẹ wúlò fáwọn òbí ìdánimọ̀.
Àmín o. Àmín.
Àwọn òbí, ẹ gbọ́rọ̀ Olúwa, nígbà tí àwọn ẹ bá dẹni gíga, ohun mi ò ohun mi ọ̀tá ò ní sọ wọ́n di ọ̀tá wa in the name of
Àmín. Àmín lórúkọ Jésù.
ẹ̀yìn àwọn ọmọ wa tí wa in the name of Jesus Christ. Ẹrù tàbí ẹmọ kì í tún wọn ní gbé ká ọmọlé in the name Èmi àtẹ̀yìn àti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ yìí, à ní mọ̀ pé wọ́n in the mighty name of Jesus Christ.
Àmín. Àmín Jésù. Àmín.
Ayé ò ní fún wọn dààmú wa o, ayé ò ní fún wọn pọ́n wọn lójú o.
Àmín.
Ayọ̀ náà jẹ́ fún wa, wọn ò ní jẹ́ bànújẹ́ fún wa in the mighty name of Jesus Christ.
Àmín. Amen.
Ọlọ́run mi, gbogbo èyíkéyìí nínú wọn tí àwọn nǹkan tó ń bẹ nínú ayé wọn tó tẹ́ wa lọ́rùn, tínú wa ò dùn sí, mo fẹ́ kẹ́ bá wọn bẹ̀ ọ́ wò lójú lójú àlá, gbogbo ọwọ́ kọ́wọ́, gbogbo iṣẹ́ òkùnkùn, ó yẹ ẹ yọ jáde nínú ayé wọn. Ẹ jẹ́ kí àwọn ẹ̀kọ́ jẹ́ ọmọ ìdùnnú fún wa in the mighty name of Jesus Christ.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọ orí òkè, ẹ máa fọ̀ níbi gíga in the name of Jesus Christ. Ẹ jẹ́ orúkọ tó yẹ kó máa ṣàn nínú ayé yín, kó máa ṣàn nínú ọpọlọ yín.
Amen.
Gbogbo rẹ̀ tá ti fún yín lónìí kó wá sí ìmúṣẹ fún yín.
Àmín.
Ṣẹ̀dá yóò ní gbàbọ̀dé in the mighty name of Father, in the name of Son, and the name of Jesus Christ.
Jésù. Àmín o. Mímọ́.
Àwọn òbí, bàbá, ìyá, mo ti sọ lẹ́ẹ̀kan sí i, níjẹ́ ayẹyẹ àwọn ọmọ yìí, wọ́n ní dúró ìṣẹ́jú kan fún wa in the mighty name of Jesus Christ.
Amen. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Àní fàìsàn jóúnjẹ ọmọ bẹ́ẹ̀ni tó ń kawó, àní sunbẹ̀ bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ ti Ẹ̀mí Mímọ́.
Àmín. Àmín. Mímọ́. Mímọ́.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Ìjọba òní èrè onígbàgbọ́, Ọlọ́run á mú àwọn adéjọba ọ̀run.
Àmín o. Lórúkọ
Ẹ jẹ́ ká, ṣé kò sẹ́ni tó ní prayer request torí ọmọ tó bá sí? Ṣé kò sí? Ẹ jẹ́ á gbàdúrà fún gbogbo àwọn ọmọ yìí níkọ̀ọ̀kan. Nǹkan tá a kàn máa béèrè lọ́wọ́ Ọlọ́run náà ni, Olúwa, mú àwọn ẹ̀ ṣe rere. Dáwọ́ agbára lé wọn. Jẹ́ kí àánú kó fọ̀ nínú ayé gbogbo àwọn ọmọ yìí.
Tó bá
Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù.
lórúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù.
Lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn ọmọ orí òkè àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè, Olúwa, mú wọn ṣe rere.
Ayérayé Ọlọ́run
Jẹ́ káàánú yín kó fọ̀ nínú ayé wọn. Jẹ́ kí ìró ayọ̀ ká máa gbọ́ lórí wọn.
Kí àánú kó nínú ayé Gbúròó ayọ̀ lórí gbogbo wọn.
Kí àánú rẹ kó jọba. Má jẹ́ ká fagilé orúkọ ẹnikẹ́ni nínú wọn.
Kí àánú kó jọba lórí gbogbo àwọn orí òkè yìí o.
Jẹ́ kó máa lójoojúmọ́.
Àní wá kankan nínú wọn tí ó.
Jẹ́ kó máa rere.
Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí wọn.
Jẹ́ káàánú kó máa fọ̀ nínú ayé wọn.
Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí wa o.
Olúwa, ṣera yín lógo nínú ayé àwọn Olúwa, ṣera yín lógo.
Àánú á máa fọhùn.
Ògo ní forúkọ yín.
Ògo ní forúkọ Olúwa
Jésù Kristi Olúwa wa.
wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn ilé ìpapọ̀, àwọn tó ń wá ọmọ àtàwọn tó wà nínú oyún, kọ́lọ́run kó bá a sọ̀ láyọ̀. Àwọn tó ń wá ọmọ, kọ́lọ́run kó bá a pèsè ọmọ rere fún wọn. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà fún wọn ní orúkọ Jésù.
Jésù.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi àwa òbí a gbàdúrà fún gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Bíbí la bí wọn, Olúwa, bá a pèsè ọmọ rere fún wọn.
Àmín, àmín.
Bá a sọlẹ̀ ọmọ rere sínú wọn. Àwọn tó wà nínú oyún, jẹ́ kó sọ̀ láyọ̀ àtàlàáfíà, jẹ́ ká gbóhùn yá, jẹ́ ká gbóhùn ọmọ. Agbẹ̀bí òde ọ̀run, Olúwa, sàn án láyọ̀.
Àmín, àmín.
Àwọn ọmọ ẹ̀ nínú lórí àwọn odò àwọn ọmọ ogun, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ ìbá àdùn wọn nínú. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen.
Àmín.
Jẹ́ ká fi àwọn tó ń wá iṣẹ́ tàbí àwọn tó ń ṣe business, tó ń tajà ní lórí òkè, kọ́lọ́run kó pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn ní business, kọ́lọ́run kó sọ business wọn dé ńlá. Àwọn tó wà níbi iṣẹ́, kọ́run fúnra ẹ̀ kó promote wọn, wọ́n ṣe mọ̀ nira. Ó yẹ jẹ́ á sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wáṣẹ́ lórí òkè, Olúwa, bá pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn tó ń ṣe business, Olúwa, dáwọ́lé ọjà wọn, dáwọ́lé business wọn, sọ́dí ńlá. Ẹ̀mí mọ́, àwọn tó ń wà níbi iṣẹ́, Olúwa, bá promote wọn.
Gbogbo ọwọ́ ìnira níbi iṣẹ́ wọn, Olúwa mú kúrò. Ṣera yín lógo, bú jáde, ká lè máa yìn ọ́, ká lè máa gbé yín ga. Jésù Olúwa wa. Amen. Yá gbàdúrà fún àwọn tó ń wọkọ, tó ń wáya, kí ọwọ́ agbára Ọlọ́run àlà kó wọnú ayé wọn. Àwọn tó máa fẹ́ ṣe wedding nínú oṣù yìí, nínú oṣù tó ń bọ̀, kọ́lọ́run kó jẹ́rìí ara ẹ̀, kó gba gbogbo. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wọkọ, tó ń wáya, Olúwa ẹ pèsè fún wọn. Ọ̀run bá ní wọn pàdé, egungun ní egungun wọn, Olúwa ẹ fi fún wọn. Àwọn tó ń wá ọmọ, Ọlọ́run ìyanu, àwọn tó ń wá ọkọ yìí, Olúwa ẹ bá pèsè fún wọn. Àwọn tó fẹ́ ṣe wedding, Olúwa gbàkóso ọjọ́ náà, yí ọjọ́ náà sí mímọ́, sọ ìpinnu òkùnkùn dasán. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún àwọn tó ń wá ìwé ìgbélùú, driving license ní, àwọn tó fẹ́ ṣe exam ní, gbogbo àwọn tí fáìlì wọn wà ní nínú ìjọ ọ̀dọ̀ ìjọba, kọ́lọ́run kó wá jáde, kó approve ẹ̀. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń wá ìwé ìgbélùú lé lọ́wọ́, àwọn tó fẹ́ gba driving license, àwọn tó fẹ́ ṣe exam nílé ìwé ni, Olúwa jọ̀ọ́ darapọ̀ mọ́ wọn. Àwọn tó fẹ́ ṣe exam nínú ọ̀sẹ̀ yìí, Olúwa mú wọn pass, darapọ̀ mọ́ wọn, jọ ṣàṣeyọrí. Àwọn tó ti ṣe ẹsẹ̀, tó ti ṣe interview, Olúwa jẹ́ kó gbèsè ayọ̀. Àwọn tó tẹ̀ tí rí date ní, Olúwa approve ẹ̀. Jẹ́rìí ara yín, fúnra yín hàn, gbórí àwọn ọmọ yìí sókè, jẹ́ ká lè yàn án. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Àwọn ọmọ tó nílò ìgbàlà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa gbà wọ́n là, dá ọ padà sílé.
Àmín.
Jẹ́ kó bèsì máa bí òbí ẹ̀yìn bí ọmọ Ọlọ́run, mú wọn ṣe rere. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀mí kẹ́mìí tó bẹnu ayé àwọn, Olúwa ẹ lé jáde. Olúwa wọnú ayé wọn, Olúwa sọ wọ́n di mímọ́. Ọwọ́ agbára tẹ́ fi dá ọmọ nínàkúnà padà sílé, Olúwa ẹ dá wọn padà wá sílé. Jẹ́ kó wúlò fún ẹ̀yin Ọlọ́run alààyè. Lò wọ́n fún ògo rẹ. Ògo wọn jẹ́ kó ṣí. Gba ìwà kúrò lọ́wọ́ wọn.
Àmín.
Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àwọn tó fẹ́, tó ń wá scholarship, jẹ́ ká sọ fún Ọlọ́run pé Olúwa approve ẹ̀, gbégbèsè ọ̀tún, jẹ́ kó rí léèwé, jẹ́ kó rí léèwé tó máa wọ̀. Gba gbogbo ògo lórí òkè yìí, jẹ́ kó ṣeé ṣe fún wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfa àwọn ọmọ tó ń wá scholarship lẹ́yìn lọ́wọ́. Ẹ̀mí mọ́ bá wọn wá the best and best jáde. Jẹ́ kó ṣe rere, jẹ́ kó rí àánú gbà, àánú kó fọhùn nínú ayé wọn. Farahàn gẹ́gẹ́ bí ọba àwọn ọba nínú ayé wọn. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Já fi gbogbo àwọn tó wà nínú àìsàn kan tàbí kejì nínú ẹ̀mí, nínú ara, Ọlọ́run ìwòsàn kó wò wọ́n sàn pátápátá, kó gbé wọn dìde. Ó yẹ ẹjá gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń bẹ nínú ìdùbúlẹ̀ àìsàn lẹ́yìn lọ, Ọlọ́run ìwòsàn, Olúwa ẹ wò wọ́n sàn, ẹ tú omi wọn ṣe, ẹ tú egungun wọn ṣe. Iná agbára Ọlọ́run àlà kó sọ̀kalẹ̀ sínú orí wọn látọrí wọn débi èékánná ẹsẹ̀. Iná Ọlọ́run alààyè kó máa jò gbogbo ọ̀fun ní orí, ní ẹsẹ̀, ní ẹ̀jẹ̀ wọn, ní iná orí pẹpẹ lábẹ́ kọjá, mú gbogbo ọwọ́ àìsàn kúrò nínú ayé wọn, gbé wọn dìde. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Bá ṣe wí létí Ọlọ́run, bẹ́ẹ̀ ni ó ṣe.
Àmín Jésù.
Àṣẹ ọ̀run ti gùn ún.
Àmín o.
Ìtara gbàdúrà fún Pétérù, Pétérù gba ìtúsílẹ̀. Bá ṣe fi ìtara gbàdúrà gbogbo àwọn èèyàn, àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé wọn.
Àmín.
Ìdáǹdè kó wọnú ayé wọn.
Àmín Jésù.
Lórúkọ tí Bàbá
Mímọ́.
àti tẹ̀mí mọ́.
Àmín, àmín lórúkọ Jésù.
Bàbá rí ẹni tó ní prayer request, ẹ jẹ́ ká wọn gbàdúrà gbà tùgbà jẹ́ mú mi wá sókè sí ọba àwọn ọba. Bàbá ẹni tó ní prayer request bá wà, ká yọra kúrò nínú mute. Tó bá ti sí, ẹ jẹ́ ká mú mi wá síta. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Mo fi omi tó ń bẹ lọ́wọ́ ẹ̀, mo fi lé Ọlọ́run lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn, ó yá kó wọ ọbẹ̀ lọ.
Ẹ̀jẹ̀ ìwòsàn kó wọ ọbẹ̀ lọ. Iná orí pẹpẹ, iná orí pẹpẹ tí ń jó gbogbo ṣọ́kùnkùn kó wọnú ẹ̀ lọ. Agbára Ọlọ́run ọ̀la kó wọnú ẹ̀ lọ. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Omi ọwọ́ wa, ó yá, gba agbára, gba agbára, gba agbára, gba agbára, gba ìwòsàn, gba ìtúsílẹ̀, gba agbára, gba ìtura, gba ìtura, gba ìtura, gba ìtura. Áńgẹ́lì tó rú omi ní odò Bẹ́sádà, ó yẹ wọnú ẹ̀ lọ. Àṣẹ gbogbo ìṣe kó wọ ọbẹ̀ lọ. Àṣẹ ìwòsàn pípé lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọ ọbẹ̀ lọ. Ohunkóhun gbá bá lò fún kí ìwòsàn kó wọ ọbẹ̀. Ilé tá a bá wun sí, kí gbogbo ẹ̀ má ìmọ̀ kó jáde. Inú ọjà tá a bá wun sí, kí ìyanu Ọlọ́run kó farahàn. Orí tá a bá bù sí, ara kó tu orí yẹn látorí débi èékánná ẹsẹ̀, kí ìtura kó wọnú àgọ́ yẹn lọ. In the mighty name of Father and Son and Holy Spirit.
Amen. Amen.
Pray. Amen. Amen. Amen.
Amen. In Jesus' name.
God bless you all. It is well with us.
Amen. Amen.
Olúwa wa kalẹ̀ o. Ẹ jẹ́ àyà kúrò nínú mute. Má jà gbàgbé Bible study láago 4 lọ́la. Méjì tí mo dẹ̀ máa send láàárọ̀ yìí náà. Ẹ má jà gbàgbé o. Ẹ jẹ́ á máa kà, ká máa fi àdúrà yẹn, ká máa gbàdúrà yẹn. A dẹ̀ máa rí ọwọ́ Ọlọ́run síwájú àti síwájú sí i.
Àmín. Àmín Jésù.
Lásán lórúkọ Jésù.
Àmín o, àmín lórúkọ Jésù.
Orí ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Jésù Kristi Olúwa wa.
Ọlọ́run.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run.
Ọlọ́run dàpọ̀ tọ̀run rẹ̀ mọ́.
Sọ̀kalẹ̀ kó máa bá bí àdàbà.
Sọ̀kalẹ̀ bí ọ̀gá Wà lẹ́yìn ẹ̀kan.
Ìgbà kó pa nílé Olúwa. Nítorí rere àtàánú yóò máa tọ̀
Nítòótọ́ àti àánú máa tọ̀ lẹ́yìn ọjọ́
Wà lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo.
Láti báyìí láti láéláé.
Olúwa láéláé.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Àmín.
Akọmọ̀nà wa, èmi àtàwọn ọmọ mi àti
Èmi àtọmọ mi àtọmọ àtọmọ mi.
Àwọn àníwájú Ọlọ́run láti jẹ́ wà lọ́run
Níwájú wa lọ́sàn-án lóru.
Orí fún wa rí ìrírí káàkiri.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi wà níwájú Ọlọ́run 24/7.
Àtàwọn ọmọ mi àti ìmọ̀ wà níwájú Ọlọ́run.
Wọ́n fún wa ní ìsinmi káàkiri.
Ṣé wà Ọlọ́run yẹn láàárọ̀ lọ́sọ̀rọ̀ fún wa ní ìsinmi káàkiri.
Iṣẹ́ tá a máa gbé àti jèrè. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi à wà níwájú Ọlọ́run twenty four seven.
Wọ́n ní ìgbésẹ̀ tá a máa gbé Wọ́n àti ilé mi àtàwọn ọmọ wa wà níwájú Ọlọ́run.
Ọlọ́run yẹn di Ó fún wa ní ìsinmi káàkiri.
A ṣe wá Ọlọ́run yẹn láàárọ̀ lọ́sọ̀rọ̀ di fún wa.
Ó fún wa ní
Àwọn ní ìsinmi káàkiri, fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
Lórúkọ tí Bàbá, lórúkọ tí
Àti ní ti ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Mímọ́. Amen.
Amen.
Amen. Jesus' name.
Amen.
Hallelujah méje o. Praise.
Hallelujah.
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 Thank you, Jesus. Thank you, Lord.
Thank you, Jesus.
Thank you, Lord.
Àdúrà wa ti gbà máa.
Àmín Jésù.
Àmín, àmín, àmín.